Love is pain, love is painkiller too. Kí leléyìí o, ìfẹ́ ló bá mi débi. Eh. I love you, I love you, ìwà lọ́lá o. Eh. I want you, I need you, ìwà lọ́lá. Eh. Sacrifice my whole life for ìwà lọ́lá o. Eh. My joy and pain and tears for ìwà lọ́lá. Eh. Eh, má tàn mí, má fìyà ìfẹ́ jẹ mí nànà. Eh, omi jẹ́ ojú mi ń bèrè níbo ló wà o. You can hear my heart beating for you. My lady, I want to marry you. Borí bá pẹ́ nílẹ̀ àdìrẹ. I know I'll be great someday. I love you, I love you, ìwà lọ́lá o. Eh. I want you, I need you, ìwà lọ́lá o. Eh. Sacrifice my whole life for ìwà lọ́lá o. Eh. Ìwà lọ́lá, ìwà lọ́lá, ìwà ló ń gbogbo. Eh. Orí ló mọ̀ ọ́ lọ́la, orí ló mọ̀ ọ́ la.
Yé Ọlọ́run o! Aláburúkú wo lélẹ̀ mo kọ́ o. Ah, mo kọ́ aláburúkú, mo kọ́ wèrè lórí ọmọ mi. Ọmọ yẹn kan ni mo bí, Alábí rọ́bì oníṣẹ́ lórí ọmọ mi. Ọmọ mi ò ní ya wèrè, ìwọ lọ́lá ò ní ya wèrè. Mo kọ́ gbogbo wèrè lórí ẹ o, mi ò ní sunkún lórí ẹ. Ìwọ lọ́lá mi ò ní sunkún lórí ẹ. Ah, irú àlá burúkú wo wà lélẹ́yìí? Ọlọ́run mo kọ́, Ọlọ́run bá mi kọ́, bá mi kọ́. Mi ò bí méjì, ẹyọ kan tí mo bí rèé. Má jọ ọmọ mi ó ya wèrè Ọlọ́run.
Dèrò òótọ́ ni, àmọ́ wọ́n ní bí ọwọ́ ọmọdé ò bá tí tẹ̀ kó dà, kò gbọ́dọ̀ wádìí, kò gbọ́dọ̀ wádìí kó tó pa bàbá o. Mo fẹ́ kó rántí pé àwọn alágbára là ń bá fà á.
Ẹ lóòótọ́ ni, àwọn alágbára ló wà nídìí iṣẹ́, ṣùgbọ́n mo fẹ́ kó rántí nǹkan kan. Ibi tí agbára àwọn kan pín sí, ibẹ̀ ni tàwọn kan ti bẹ̀rẹ̀. Má sùn lè sórí iṣẹ́ tá à ń sọ̀rọ̀ ẹ̀. Mo fẹ́ kó fọkàn ẹ̀ balẹ̀, àwa tá a máa ṣe ni, àwa la máa win contract yìí.
Èmi gbọ́ tiẹ̀ tó bá gbọ́ tèmi, bẹ́ẹ̀ mo fẹ́ kó rántí pé owó tí ò bá ní pè ní kò ní dáa ká kówó lẹ̀, àbí ẹbí tí ò bá ṣàpèkú àfẹ̀yìnfẹ́ lẹ́yìn.
Ó ṣe nọ́ọ̀sì fíà ni.
Of course, my nurse fẹ́ owó la fẹ́ kó lè, owó la fẹ́ kó lè.
Wọ́n máa nọ́ọ̀sì fíà kankan, ó dàbẹ́ ní pé ò believe me. Sórí ibi tó sọ̀rọ̀ ẹ dé, ó ti yé mi. Sórí iṣẹ́ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, fọkàn ẹ balẹ̀, àwa la máa ṣe. Àbí ṣé ká bẹ́ẹ̀ ti lé?
Bet.
Yes.
Are you ready? Yẹ ká fi lé bet.
Ilé.
Yeah, ilé.
Èmi ò sọ wípé Daniel ṣẹ̀ mí o, àmọ́ nǹkan kan tẹ́mi mọ̀ ni wípé ọ̀rọ̀ àwọn ọkùnrin wọn ò ṣe é nu ẹnu fún. Sórí tí ebi bá ń pa wọ́n, òun náà máa ń pe ọmọ alákàrà. Tí wọ́n bá ti yọ́ tán báyìí, ìka kan báyìí kò ní wọ̀ wọ́n dì mọ́.
Mo tọ́ ló sọ. Bákan náà kọ́ ni gbogbo ọmọ ṣe ṣorí nílò onígbàjámọ̀. Ṣọdẹ yìí, gbogbo àwọn ọkùnrin tó ń wo yìí, wọ́n yàtọ̀ tọ̀ bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni Daniel ṣe yàtọ̀ láàrin gbogbo wọn.
That is the point. And to buttress your point, sórí bí mo ṣe wo Daniel yẹn, kì í ṣe orí ológun dẹ̀bi tí a yà. Ọkùnrin tó lè mú yangàn, òun ni Daniel jẹ́.
Ẹ jọ̀ọ́ ná, táyé ṣíṣe ò bá gbè bí òun ṣe légbò. Mo ti mọ̀ pé Daniel ló máa ṣáìdì. Mo mọ̀ pé kò sí nǹkan tí Daniel bá ṣe, ó máa ń da lójú ẹ̀ ni. Ṣé bíbí kan náà lẹ ti jọ wá ṣe bọ́ ọmọ ìlú ẹ̀ ni? Búrọ́dẹ̀ ẹ̀ ni, ó yẹ kó lè ṣáìdì ẹ̀. Ẹ máa tọ́ra yín jẹ.
Fèyíṣará jọ, kí ló ṣẹlẹ̀? Kí ló happen? Ẹ máa gbà mí lọ́wọ́ Fèyíṣará kẹ̀. Ah ah, Jọ torí Ọlọ́run o. Eléyìí ò ń ṣe pé bóyá torí mi àti ẹ̀jíjọ wá láti ìlú kan lọ, no. Mi ṣàdẹ̀rẹ̀ rí kòtò kí ti ọ̀rẹ́ mi bọ̀, no. Nǹkan tí ojú mi rí ni mo sọ.
Òun ọba àti ẹ̀ má wà láti ìlú kan náà. Ṣé bí Daniel ṣe wà yẹn, ìfẹ́ ti di àràbà sínú ọkàn mi. Kò dẹ̀ sí ẹnì kankan báyìí tó lè bí owó.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ìgbà tó wá ń filẹ̀ keke tó ń ránṣọ kò sí nǹkan kan tó lè yà, ó ti dàràbà sí ẹ lọ́kàn. Jọ tí nǹkan burúkú kan bá tiẹ̀ wá ṣẹlẹ̀ tó wà láti pé wà tí Daniel ò fẹ́ra tó máa kú ni.
Kò sí, Fèyíṣará kò lè sí, I repeat, kò lè sí. Tó bá dẹ̀ wà wà.
Kó tiẹ̀ lè wà, Ọlọ́run jẹ́ kó wà. Wo ìwọ ló máa lọ Daniel.
Kí ló dé tí ò lè wáyé? Àwọn ẹjọ́ nítorí Ọlọ́run ìfẹ́ wà lá wọ́n filẹ̀ síbi tó wà. Ìgbà mélòó ló kù tó máa fi parí ẹ̀kọ́ ẹ̀?
Ìgbà mélòó ló kù tó máa fi kà?
Ìgbà mélòó ló kù tó máa fi parí ẹ̀kọ́ ẹ̀? Ṣé bọ́sítẹ̀ ló ti wà látijọ́ yìí? Ṣé bọ́sítẹ̀ ló wà? Ó wà kó kékeré báyìí ń ṣẹ̀tọ́ pẹ̀fẹ́ mú kúrò ńbẹ̀, kí ló dé? Ṣé bá jọ bí ni?
Ṣorí kékeré tó kù yẹn ara ẹni tó bá parí kékeré tó ń ṣe lọ́wọ́ yẹn, ó ì máa ṣe masters ẹ̀. Now, kò sí nǹkan tó wrong tá a bá gba three bedroom flat fún ọmọ tó ń ṣe masters. I mean, jẹ́ kí owó reflect lára ọmọdé yìí now. What are you talking about?
Alẹ́ fẹ́ bàjẹ́ ni. Ẹ ti mọ̀ pé wà lọ́lá bàjẹ́ tẹ́lẹ̀, ẹ dẹ̀ tún fẹ́ bàjẹ́ sí i. Kí ló dé gan-an? Kí ló dé jẹ́ kọ́mọ yìí wúlò fún wa? Tó bá ti parí, tó ti bẹ̀rẹ̀ masters ẹ̀. A room self-contained is okay, ọkọ mi. A room self-contained is okay for her.
Ọ̀rọ̀ pé wọ́n fẹ́ bàjẹ́ kan, kò sí nǹkan tó wrong tí ọmọ tó bá ń ṣe masters lọ́wọ́ bá ń gbé three bedroom flat, okay? Kò ná ẹ ní anything. And for God's sake, my word is law. I am the father, and the father has spoken. All right?
Èmi ò ní kó má jayé o. Bọ́ irú ayé tẹ fẹ́ kó máa jẹ yìí, èmi ò lè fẹ́ rárá. Tẹ bá fún Ìwàlọ́lá ní ìdà wípé kò ló bó ṣe wù, Ìwàlọ́lá máa bà nǹkan jẹ́. Ṣé bẹ́ẹ̀ mi ni mo bí? Ìwàlọ́lá ti láìkì fàájì jù. Tẹ bá ti bímọ síta bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Kúkú sọ fún mi kò ti bímọ síta, Badmus. Kí ló dé? Ah ah.
I have the final say. Ọmọ mi á gbé three bedroom flat tó bá ń ṣe masters ẹ̀ tí ò dẹ̀ sí nǹkan tẹ́nibọ̀dì lè ṣe.
Mo ti sọ tèmi o, tó bá dẹ̀ délẹ̀ tán fúnra ẹ̀ báyìí ló máa gbé. Torí mo ti sọ, ó bí pé wọ́n nìkan ló bímọ ẹ̀ ṣe máa jọ bí ni. Ah.
Nǹkan kan ni mò ń rò kó tó dé, mo fẹ́ padà sórí nǹkan tí mò ń rò yẹn. Thank you. Aha, kí ni mo ní mo rò dé yẹn náà?
Kò sí rọ́ nínú ọ̀rọ̀ tó sọ. Lásìkò fàájì bá wà báyìí, níṣe ni kéèyàn yà ṣe fàájì kó yà gbádùn ara ẹ̀.
Exactly, ọ̀rẹ́ mi, you're very right there. Òótọ́ ọ̀rọ̀ ló ti sọ yẹn. Ẹ but èmi wá feel pé ẹ ṣe jẹ́ ká change normal spot wa lálẹ́, ká lọ sí club mi because ibẹ̀ yẹn ti fẹ́ máa wà boring sí èmi o. Èmi feel pé kẹ́ jẹ́ ká try another place. Ká lọ, at least ó máa tún fún wa ní new vibes, àbí kí lẹ feel?
Change venue. Níbo wà lámù tá máa lọ ń sìn báyìí tá bá change venue?
Ẹ wo ibikíbi tó bá wùn yín ni kẹ́ lọ. Tèmi ni pé màá tẹ̀lé yín lọ sí anywhere and everywhere tẹ́ bá ń lọ.
Kò sí problem nígbà náà.
Yes, let me ta nìyẹn.
Daniel Olaniwun.
Ah ah, Daniel, ṣọ́gbẹ̀rì ni ẹ tó fi ń kọlẹ̀kùn. Jọ̀wọ́ máa wọlé bọ̀ jàre.
Okay. Sure. I'm good. So ẹ má bínú pé mo need láti follow rules and regulation. Mi ò gbọ́dọ̀ nítorí ayédáyé ọ̀làjú kí n má kanlẹ̀kùn kí n tó wọlé. So mo ní láti kanlẹ̀kùn. Tí n bá gbọ́ wọlé, I'll come in. Tí mi ò bá gbọ́ wọlé, I have to stay out. Yeah.
Ṣé wàá wá jàlejò ni?
Ah, ẹ lè má ṣe nǹkan àwọ̀.
Nǹkan awo àwọ̀ ẹjọ́, ṣé wàá wá jọ́gbẹ̀rẹ̀ ni tó fi mọ̀ nǹkan awo? Dá mi lóhùn. Ẹ àti wípé àmà kì í réwó lọ́sàn-án kẹ̀. Eléyìí tẹ yọ sí wa all dolled up yìí. Ṣé kìí ṣe pé ẹ ti fẹ́ máa gbé nǹkan gbẹ̀yìn wa ṣá?
It's all for good. Mo kàn decide wípé lálẹ́ yìí, èmi àti ìyàwó mi, we need to go out.
Kò possible. Kò jọ rárá. Ah ah, èmi náà sọ náà. Tí ò bá nídìí obìnrin kì í jẹ́ kó mo lu. Wo jẹ́ wá sọ fún ẹ o. Ṣọ́ra lè òbè ló mú. Mọ́tò tó ti lọ báyìí tó ti lọ tán pátápátá òun ló juwọ́ sí. Sórí èmi àti ọ̀rẹ́ mi àti Fèyíṣará a níbi tá à ń lọ lálẹ́. So padà wá next time.
Sọ.
Wo jẹ́ kí n sọ fún ẹ, kò lè work báyìí. Èmi tẹ̀lé olólùfẹ́ mi lọ. A lọ jẹ dinner nìyẹn.
Wo àdàkẹ́ mọ́jọ́ mi, òótọ́ ọ̀rọ̀ ló ti gbọ́ lẹ́nu Ọlámìwọ̀n. Because sórí alẹ́ yìí, àwa ti níbi tá à ń lọ, kò
A ní kò lè wọ́ọ̀kì. Ìwàlọ́lá. Màmá rí yín létà, ẹjẹ́ àsọdọ̀jọ́ mi.
Àṣẹ bí ojú ṣe rí lẹ́lẹ́ bí tóbi lọ́jà ẹgbẹ́.
Ẹjẹ́ àsọdọ̀jọ́ mi.
See you guys later.
Ìwà. Ọ̀rẹ́ mi, ẹ́ orí ọmọ ìtì fẹ́ dàrú, iṣẹ́ ti dá lórí.
Ká lọ bá bẹ́ẹ̀
Yí! Àbí báwo? Ó ní ìgbọ̀dọ̀ ayé ò blame ẹ̀ kò yí sí.
Ìwà lọ́lá, ah, yeah.
Gbogbo ìgbà tí mo bá ń wo ojú ẹ̀, ṣe ló máa ń dàbí ẹni wípé mo ríra mi nínú ojú ẹ̀.
I want to ask, Ìwàlọ́lá, ṣé ìwà láyé mi lè nítumọ̀ láláìsí ẹ̀ ń bẹ̀ ṣá?
Ìfẹ́ mi, bó ṣe ń ṣe ẹ́ náà ló ń ṣe mí náà. Wo, mi ò mọ bí ò bá tiẹ̀ ṣe rí, ká ní mi ò lọ ṣalábàápàdé ẹ o. Wo, níṣe ló máa dàbí ẹni pé mo wà láyé bí aláìsí. Àti tún pé gbogbo ìgbà tí mi bá ti rí ẹ, tí mi ò ti rí ẹ pé báyìí, ó máa ń ṣe mí bí ẹni pé mo fẹ́ ṣàìsàn ìfẹ́ ni.
A jẹ́ pé ó ṣe gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ nìyẹn. A jẹ́ pé ọ̀rẹ́ mi àti ẹ dàbí tí ìgbín bá fà, ìkarahun á tẹ̀lé. Ìgbín àti ìkarahun ò dẹ̀ ṣe yà. Sórí, ọlá ìgbín tiẹ̀, nítorí tí ò bá sí ìgbín tiẹ̀ ni, ìkarahun tèmi náà ti di báṣabàṣa, á ti di nǹkan táwọn èèyàn fi ń kó pàǹtí àbí ìdọ̀tí káàkiri.
Daniel, ǹjẹ́ nǹkan kan tiẹ̀ lè mú ẹ jìnnà sí mi?
Kò sí. Mi rí. Nítorí ọ̀rẹ́ mi àti ẹ ti di olúwo nkókó, bí èékánná ṣe wo nkókó mọ́wọ́.
I love you.
More than you think.
I love you.
Orí ló mọ̀ ọ̀la. Ó dájú pé máa dọ́lọ́la
Èmi náà understand gbogbo nǹkan tẹ́ ń sọ pátá, but bí gbogbo ẹ̀ ṣe máa jọra wọn ní eré tí mò ń sá ń bí báyìí.
Èmi náà mọ̀, èmi náà mọ̀. But nǹkan kan ni mo fẹ́ kó yé ọ. Ṣó mọ̀ pé ilé ni ilé ẹni? Ìlú ní ìlú èèyàn o.
Okay daddy, ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀. I will be in Nigeria next month by God grace.
Ok, nǹkan tó sọ pé òun ṣe, ṣó dẹ̀ ti yanjú ẹ̀? Ó ti yanjú ẹ̀. Wo, ṣó mọ̀ pé Dèmídùn tó wà nínú ilé pẹ̀lú mi, obìnrin ni. A ní ìwọ lọ́kùnrin tí mo lè fẹ̀yìn lẹ̀ fún. So nǹkan tó ń ṣe ń bẹ̀ yẹn, I don't just understand you.
Mo máa round up gbogbo event mi àti gbogbo school activities mi once I will come to Nigeria.
I don't just understand you. Last month ló sọ pé o máa dé, last month pin ààrí ẹ. Ó dẹ̀ mọ̀ pé Dèmídùn tó wà nílé pẹ̀lú mi, obìnrin ni. Mi ò lè fi iṣẹ́ mi lẹ̀ fún. Ìwọ náà ni mo lè fi lẹ̀ fún.
Ẹ kọ́lé daddy.
Káàbọ̀. Dúró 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 bẹ́ẹ̀.
Ṣé ohun Dèmídùn kọ́ ni mò ń gbọ́ yẹn?
Dèmídùn náà mà ní àtàná ló ti jáde, ó ṣẹ̀ wọlé bọ̀ sínsìn ló ń gbóhùn ẹ̀yẹn.
Ẹ jọ̀ọ́ ẹ bá mi gbé fóònù fún un.
Gbà gbà lọ́wọ́ mi.
Hello.
Adémídùn.
Ẹ mo lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi ni, ṣé mi ò mo dágbére fún un kí n tó kúrò nílé ni. Ẹ wò ẹ, ọ̀rọ̀ ta fẹ́ sọ yẹn, ẹ jẹ́ ká sọ̀rọ̀ ta fẹ́ sọ.
Gbé fóònù mi wá kó rẹ̀ sọ̀hún jáde.
Ẹ à ń kúbọ̀ sá. Ẹ ra mọ̀. Ee, mo fọ́ o, kí ṣe méjì fẹ́ mọ̀, èmi ó yẹ ní bí ìnáwó wọn fi kéèṣe ọ̀rẹ́ ọ̀gá o lè dá wọn náà dáadáa, wọn ẹ tún bí ìnáwó mi.
Ìgbà tó ń dẹ̀ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn nǹkan tí mo bá rántí kí wọn gan fúnra wọn máa pè mí pé àkí ló ṣe tó òkì mi o.
Àmọ́ bínú fẹ́ bí èkó ẹ̀ṣẹ̀ kan náwó wọn, ṣé ṣàn kàwé wọ̀ ní síbi as a secretary.
Bí mi lẹ́ẹ̀kan sí.
Ngbà yẹ ọ̀rọ̀ interior wo gbogbo wá sí exterior wo pọ́pọ̀, ó dà papọ̀ mára wọn, ìpapọ̀ mára wọn, bóyá ọ̀nà púpùpù wọn gbà wọ̀lídé ṣe ìwé òun ó dorí bẹ́ẹ̀ yẹn.
Wàhálà ẹ̀ o stupid, orí ẹ̀ ti dàrú pẹ̀lú ọ̀rọ̀ tó sọ. Ṣé géètì fún mi kọ́ yẹ kí n bọ́ síta jàre.
Ọ̀nà púpùpù wọn gbà wọ̀lídé ṣìwé. Nítorí náà yé mi ò dàkà bí èèpọ̀ òde pẹ́sàn iná nínú náà bẹ́ẹ̀.
Ṣé ìṣùgbọ́n wo kà wọ̀lí púpùpù wo gbà wọ̀lí púpùpù.
Ṣé mi ò sọ fún ẹ? Mo sọ fún ẹ pé àràbà ni bàbá. Ẹni tá a bá bá lábà, òun ni bàbá.
Ó ní bàbá. Nǹkan tèmi ń sọ ni pé ọ̀nà wo ni wọ́n gbé gbà tó fi bọ́ sí i? Because bí mo ṣe wà yìí, yorí tó bá gẹ̀ sínú mi ò lè kọ́sẹ́ o.
Èmi gan mọ̀.
Ọ̀nà wo ló wá ń gbé, báwo ló ṣe ń ṣe é tó kọ́ mi ní àwọn tíríkì kọ̀ọ̀kan tó máa ń lò yẹn.
O fẹ́ mọ̀ di abájọ.
Fẹ́ mọ̀ o.
O dọ̀rọ̀ ẹ̀ mọ̀, o kàn ń bá mi rìn ni.
Ẹ jẹ́ ká gbà pé mi ò mọ ìwọ fọ̀nà hàn mí.
Ẹ ìyẹn pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ ni. Ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. Ẹ jẹ́ ká tẹ̀ gbé ti contract sẹ́gbẹ̀ẹ́ kan. Ọ̀rọ̀ ọmọdé yìí ńkọ́?
Àṣé Adéfisóyè àti
Ìwà lọ́lá.
Ọkọ mi, ṣó dẹ̀ rò pé ó máa possible ṣá?
why tí o lè possible now? Ó máa possible. Ṣé ọmọ wa ṣé òun ló máa choose ọkọ fúnra ẹni àbí ọkọ táwa bá fi pé ó dá ló máa fẹ́? She has to do our bidding now. Yes, why tí o lè possible?
Òótọ́ ló sọ, kò dẹ̀ sí nǹkan tó burú ńbẹ̀ tó bá fẹ́ fi sóyè.
That's it.
Bọ́ tí irú ọmọ ẹ yẹn báyìí dàgbà tó yẹn, ó dẹ̀ rò pé kò lè ní àfẹ́sọ́nà kankan.
Ẹ jọ irú àfẹ́sọ́nà wo ló fẹ́ ní lọ́nà tí àwa ò fọwọ́ sí, tó dẹ̀ máa jẹ́ pé òun ló máa ran ogun mọ́ kó òun ló máa fẹ́. Tiwa ló máa ṣe. Tó bá ti ní àfẹ́sọ́nà tẹ́lẹ̀ kó gbàgbé ẹ̀, choice tiwa yìí ló máa fẹ́ torí àwa mọ fi sóyè dáadáa.
Òótọ́ ló sọ, kò sí nǹkan tó burú ńbẹ̀ tó bá fẹ́ fi sóyè. Ó dẹ̀ rò pé ó máa gbà fún ẹ.
Kò ṣe nígbà èmi ní bàbá ẹ̀, èmi ò kọ̀rọ̀ sí bàbá mi lẹ́nu, inú ò gbọ́dọ̀ kọ̀rọ̀ sí mi lẹ́nu. She has to do our bidding.
O sure?
Look, we have seen more years than her. So tiwa ló máa ṣe. Alright? Ìwọ ṣàfihàn pẹ̀lú ẹ̀ sílẹ̀.
Kò sí wàhálà o, tó bá ti sọ bẹ́ẹ̀.
Oh mẹ́kun. Bí mo ṣe sọ nìyẹn o, kí n ṣẹ̀ṣẹ̀ máa ṣe nìyẹn. Fisóyè ló máa fẹ́.
Welcome, bro.
Damn, Ademidun.
Yes, bro.
I miss Nigeria. Hey, oh, mo bí òtútù bẹ̀rẹ̀ ṣe pọ̀ tó mẹ́. At times mo máa ń gbọ̀n ní pé tí mo mọ Nàìjíríà tí mo ti wá, ó gbé máa gbóná ni.
Ẹ bọ̀ bọ̀dá mi, èmi like òtútù, mo ò fóoru, ẹ̀yin lẹ tún complain báyìí, ó ga o. Orú pọ̀ ń bì.
Adémídùn, Adémídùn, tó bá rí òtútù gidi ẹ̀rọ abáyé. A ní tó tútù yẹn bá bẹ̀rẹ̀ ní Swiss bẹ́ẹ̀ máa ká sábẹ́ duvet ni. Ṣé bí weather rẹ̀? Just enjoy what you have. Enjoy what you have. Sweden is one of the best country though. Nigeria is one of the best country though. But Sweden, enjoy what you have. Our weather is the best.
Ẹ wo ṣé tẹ rí Naija tẹ wá ìtẹ́ ṣe wá sílé, èmi máa ṣayé fún yín. Ẹ̀yin tẹ́ ṣe délé.
Ó ṣé ọmọ mi.
Àwọn ibi tí mo máa gbé yín wọ̀ yín gan máa lanu ni pé kí ló ṣẹlẹ̀ gangan.
Ó ṣé na. I trust you.
Bí ẹ mọ̀ pé ó ti pẹ́, máa gbé yín jáde, ẹ fọkàn ara yín balẹ̀.
Ó ti pẹ́ gan now. Ó ti pẹ́ gan. I miss you. I miss you.
I miss you too.
Miss you.
Ẹ wo inú mi ti ẹ̀dùn bẹ́ẹ̀ ṣe wálé. Ṣé mo pé inú ilé máa ń wà bọ́ọ̀dì sí mi ni? Inú ilé máa ń sú mi because màá kàn máa tẹ fún tẹ fún tẹ fún tẹ fún máa sọ.
I understand.
Ẹ mọ dáàdì náà, owó yìí ni.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀, mo mọ̀.
Owó yìí àti iṣẹ́ yìí ni. Mo máa ń wà bored every time. But ìsìn ìtẹ́ ti dé mo mọ̀ pé ẹ wo wọ́n ti dáràn nílé.
Mo dé sọ́rọ̀ ẹ̀! Mo dé sọ́rọ̀ ẹ̀! Ah, I miss you, I miss you, to be honest.
I miss you too.
I miss you, Ademidun.
I miss you too.
You mean so much to me, I miss you.
I miss you too. I miss you too.
And it's good to be home once again. I swear.
Ìwà lọ́la. Ìgbín ẹ̀ tẹnumọ́gi ògùn ló mi dùn gan. A dúpẹ́ pé ó wọ omi, ó wẹ àwẹ̀já, ó gbódò lọ. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Bí ọmọ gidi ṣe ń ṣe ló ṣe ṣe yẹn. Ọmọdé tí ìyá àti bàbá lè mú yangàn. Your mother and I are very proud of you. We are proud of you.
Bẹ́ẹ̀ làwọn kò kú láǹfààní láti mú nǹkan kan jáde, àtòfo àtògo kan tó parí ẹ̀kọ́ wọn, ikú ti kì wọ́n mọ́lẹ̀, á fi yọ wọ́n o, àkànfin gbórúkọ Ọlọ́run ga kárí ọkọ mi.
Èmi náà mọ̀ lóore daddy mi. All thanks to my mom and my dad. Ẹ wò, ẹ jẹ́ kí n sọ fún yín, ṣé rí ọmọ gidi tẹ́ fẹ́ yẹ kí n jẹ́ ẹ̀rọ̀gàn náà ni mo máa jẹ́.
Ọ̀rọ̀ tó sọ last yẹn jọ tún sọ. Torí màmá ẹ̀ ni mo ṣe fẹ́ kó tún sọ.
Ok, mom, ẹ wò, èmi náà mọ̀ ní oore, ṣe ti gbọ́, àmọ́ ọmọ gidi tẹ́ fẹ́ yẹ kí n jẹ́ ẹ̀rọ gangan náà ni mo máa jẹ́.
Àmín.
Thank you. Ó ṣe, ó ṣe gan. Ṣe orí ọ̀rọ̀ tí mo ní kó tún sọ yẹn, ó nídìí tí mo ṣe ní kó tún sọ. Àdúpẹ́ kò ti ṣe tán.
Mo mọ̀ pé now final project ẹ ló ń kọ lọ́wọ́, àbí? Ṣé wàá rí final project tó ń ṣe lọ́wọ́ yẹn kò disturb any other thing, like bó ṣe ń ṣe lọ́wọ́ yẹn á wùn wá kó máa rò ń pa okay marriage, so that òun ṣe tán báyìí, òun wọlé ọkọ ẹ tí nǹkan kan ò ní disturb ẹ. And there is this wonderful guy, Fisoye, cute. Ó ṣe parí ìwé ẹ̀ ní Switzerland. Oh no, this boy is a wonderful boy. Handsome. I mean, anything tó tí obìnrin wà lára ọkùnrin wà lára ẹ̀.
Dad, ìgbéyàwó bíi ti báwo? Kí ẹni tí èmi àti ẹ̀ tá a ríra wa rí ká jọ ṣe kí ni?
No, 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 this guy is handsome.
Kí ẹni tí èmi àti.
Baby, the parents are very, very rich. Honestly.
Dad, ẹ understand me. Kí ẹni tí èmi àti òjò ríra wa rí rárá ká ṣe kí ni?
Ẹ gbọ́dọ̀ fẹ́ra yín ni o, nítorí pé èmi àti dáàdì ẹ̀ àtijọ́ sọ, a dẹ̀ ti fi dọ́rẹ̀ẹ́. Mo mọ̀ yí pé tẹ bá fẹ́ra yín, ẹ máa gbégbé àlàáfíà, ìgbé ìrọ̀rùn.
Daddy, èmi ò ní mi ò gbà tí yín o. The picture you showed me, ó fi wọ̀nyí pé she's a very pretty girl.
Ọ̀nà sọ bẹ́ẹ̀.
But daddy, yẹ ká wò ní àti angle kan. Ọ̀tọ̀ ní kíyàn ní ìwà, ọ̀tọ̀ ní kíyàn ní ẹwà. Kí ni ó fún yín ní assurance pé this particular girl you are talking about, she has a good behaviour? Because ìyẹn náà matter gan, daddy o, ìwà ṣe kókó.
Mi ò lè rí ibi tí ò dáa kí n tiẹ̀ sí Fisoye. Ọmọ yẹn, Ìwà Lọ́lá lórúkọ ẹ̀. Yàtọ̀ sí pé ó ń jẹ́ Ìwà Lọ́lá, ká gbé torúkọ yẹn kó ń bẹ̀, òun fún rẹ̀ ní ìwà tó dá tó dá tó dá mi lójú. Ọmọ yẹn níwà, wọ́n kọ́ ó dẹ̀gbẹ̀kọ́, wọ́n bí nílé eré. Wò ó Fisoye, tẹ́ bá fẹ́ra yín, ìgbé ìrọ̀rùn, ìgbé àlàáfíà lẹ máa gbé.
Daddy, is that what you want? Ṣé nǹkan tẹ́ fẹ́ nìyẹn?
Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Mo ń bọ̀, I'll get back to you.
Mọ́mì, ẹ wo àlá tí ò lè ṣẹ ni o, ẹ má wò lè jẹ́ ká la rárá. Mi ò lè bá Fisóyè dá ọ̀rẹ́, ká má wàá sọ pé ká fẹ́ ara wa.
Wo ìwà, ṣé wọn ló dáyé sí wa ni àbáwá la dáyé sí ẹ? Ṣé báwa la bí ẹ? Á dẹ̀ lè tiẹ́ síbi tí ò dáa. Mo rúfà ò kéré jù láti lọ́kọ̀ náà.
Good. Ẹ̀yin náà mọ̀ pé mi ò kéré jù láti lọ́kọ, ó túmọ̀ sí pé mo mọ̀ nǹkan tí mò ń ṣe. Ẹ wo, ẹ jẹ́ kí n sọ fún yín, èmi ti ní olólùfẹ́ tèmi o. Ẹ má jẹ́ kí èròǹgbà àti ìmọ̀tara ẹni nìkan ti yín kó ba ìfẹ́ tí Olúwa ti gbìn jẹ́ o.
Will you shut up? Ìmọ̀tara ta ni? Ṣé báwo náà kàn máa ṣeré létí omi ni? Ṣé báwa la bí ẹ? Ṣáfẹ́ tiẹ̀ ṣubú ni? Wọ́n ìwà lọ́lá, bí màá ṣe ṣe nǹkan tèmi ni kò yí padà. Ọ̀nà kan ló jẹ́ gbàrọ̀ ròdọ́ fún, ọ̀nà míì ìnira ló bá dé, kó yá ọ̀rọ̀ fi sílẹ̀ bẹ́ẹ̀ ni.
Mọ́mì, kò lè work.
Okay.
Kò lè work.
Ìwà lọ́lá, ah, yeah. Love is pain, oh. Love is painkiller too. Kí leléyìí o, ìfẹ́ ló bá mi débi, eh. I love you, I love you. Ìwà.
Ẹ jẹ́ ká bọ́lẹ̀.
Èmi ò bọ́lẹ̀ o.
Kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Ó ò bọ́lẹ̀ báwo? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ni nǹkan tó wá fẹ́ ṣe sínsìn torí mi ò understand gbogbo eléyìí.
Kí ni mo fẹ́ ṣe síbi tí báwo? Ṣé èèyàn mẹ́ta á máa dúró ní méjì méjì ni? Wo, jẹ́ kí n sọ fún ẹ, kò sí ẹni tó lè ya èmi àti Daniel. Àwọn parents mi gan, wọ́n ti gbìyànjú ẹ̀, bó tó bá yá ń sìn á rọ̀ lára wọn.
Wà ìwà lọ́lá, àmàdà kò ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Mọ́mọ́ torí ọ̀rọ̀ ọkùnrin kò tàpá sọ́rọ̀ àwọn parent ẹ̀ tó dẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ àwọn ọkùnrin, ọ̀rọ̀ wọn báyìí kò ṣe gbé séjìká. Ẹ ó wá fẹ́ para ẹ torí Daniel. Ó dàbí ẹni wípé ó ti gbàgbé nǹkan tí Fúnṣọ́ ṣe fún ìgbà táwa 200 level. Ó dà pé okò ẹ̀ ló tún lọ yìí.
Fèyí ṣara, kí ló yẹ tó ṣe láì kó máa ka owó àkàsẹ̀yìn? Fúnṣọ́ ìgbà yẹn nìyẹn. Ìwọ náà wò, Fúnṣọ́ ti yàtọ̀ sí Daniel gidi gan ni. Ṣó ti gbàgbé ni?
Excuse me. Can I have a word with you? Thank you. Mo fẹ́ rojọ́ púpọ̀. Nǹkan kan wà lọ́wọ́ ẹ̀ Tí mo fẹ́. Èmi dẹ̀ ní nǹkan tí mo bá fẹ́. Tí ò bá wọ̀dọ̀ mi, I will go for it. I can ask or take it.
That's really dear.
Ìwọ náà rí pé ó deep. Tó bá wò mí dáadáa, wá rí pé mo rẹwà. Mo dùn wò. Mo dẹ̀ jójú ń gbèsè. I've been eyeing you for a while now. Mo fojú sọ. Mo fara sọ. But ó wò mí.
I can see it all. I've seen a lot of your messages on my phone, a lot of your missed calls and all that, but my problem is nǹkan tí mi ò bá fẹ́ náà, mi ò fẹ́ náà ni. I'm not just interested. I'm in a relationship and I'm happy about it, so there's nothing else I'm looking for.
Are you saying I'm not beautiful? Mi ò rẹwà tó.
I didn't say that. You're a very beautiful woman. Lady, you're rare. Trust me, your kind is rare because mi ò tí ì róbìnrin that was someone your kind of courage to actually walk up to a man and tell a man, hey, I like you. But you did. That's a good courage. But I'm just the type that nǹkan tí mi ò bá ní jẹ, mi ní fi run mú. Ojú kan làdá mi ní. So I appreciate your advances. I have my relationship sweet and I'm happy about it. So all I'm going to say is thank you for walking up. Thank you for your advances.
Okay, mo ti gbọ́. But let me assure you, àgọ́ mi ló máa di adìyẹ gbẹ̀yìn.
Really?
Yes.
Let's wait and see then.
Bye. Take care.
Thank you.
Daniel, bó ṣe máa jẹ́ nìyẹn. Mo fẹ́ kó gba 200,000 naira yìí. Take it. This is going to be a start. Ó mọ̀ pé ẹni tá a bá fẹ́, òun ni ilé ẹ̀ ń jìnnà. Ẹni tá a bá fẹ́ báyìí, ilé ẹ̀ máa ń súnmọ́yàn ni. Àwọn Yorùbá ló dẹ̀ sọ wípé ẹni tẹ́gùn bá gún lẹ́sẹ̀, òun ló máa ń ṣe lákàlàkà tọ alábẹ́ lọ. Òun ló jẹ́ kí n mọ ibi tó ń gbé. Daniel, I love you and I want everything about you.
Have you been able to go for a test? To know if something is wrong with you or not? Because I can assure you of the fact that something is wrong with you. Nítorí mo ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ sí i ni pé tí ò bá nídìí obìnrin ò ń jẹ́ kúmólú. Tí ò bá ṣe pé ó ní nǹkan kan tó fẹ́ lò lára mi, you won't be doing all of this like your life is bent on it. Ah, ṣoṣo ọ̀pọ̀ gbádùn ṣá. Really? Má try ẹ o, má try ẹ o. Àpáta ni mímí ò ṣe forí sọ o.
Oh my God, Daniel, why? Why are you twisting everything? This is pure love. I don't mean any harm. Daniel, I love you. I want everything about you. Kò sí nǹkan tí mò ń wá lára ọkùnrin tí ò sí lára ẹ̀. Nǹkan tó jẹ́ kí n máa lé ẹ kiri nìyẹn náà. Jọ̀ọ́.
Don't want me, don't need me, because you can never get close to it. Is that clear? I have a relationship and I'm serious about it. I don't need your money because I'm contented with what I have. So, for your information, just get up now, get this money, put it back in your bag, use the door and get out of my house.
Daniel, this 200,000 naira is just for a start.
There is nothing you are even starting with me, so take your money and leave.
Okay.
Once again, thank you.
Fine.
Have a good day.
Ọkùnrin mélòó ló wà níta tó lè take care obìnrin bẹ́ẹ̀ yẹn? Bọ́bọ́ yẹn love ẹ seriously. Gbogbo test ta fún bọ̀bọ́ yẹn, gbogbo ẹ̀ ló pass. Ah, gbogbo nǹkan tèmi Susan tí mo try, bọ̀bọ́ yẹn ò tiẹ̀ wojú mi at all. Ọmọ bọ̀bọ́ yẹn love ẹ o.
Ó love ẹ indeed. Ládùúgbò nǹkan tí wọ́n Susan ṣe fún jẹ́ nítorí Ọlọ́run, ta ló wá sọ fún ẹ pé torí pé ó ti pass gbogbo test ta fún yẹn, ó wá torí ẹ̀ ẹ wá fi òpó jẹ́ ni? Ṣé mo bóyá actor gan ni bọ̀bọ̀ bí n pé òun gan ó ń play yìí, gbogbo ẹni rò pé ń test ẹ̀, ó wọ́n wá ń play along ni. Wọ ọ̀rẹ́ mi, àdàkọ jáwọ́ nínú àpọ̀n tí ó yàn kó tètè dómi lákaná.
Má dá lóhùn o.
Padà lóhùn.
Ṣé lè máa bọ́ lẹ́yìn sí i?
Pé ni ọ̀rẹ́ mi, ẹ wò ó, ṣé rí mú ìwọ obìnrin tí mo bá yín bẹ́ẹ̀, inú mi ò dùn rárá. Ẹ lè máa wà pẹ̀lú irú àwọn girls bẹ́ẹ̀ yẹn, ẹ mọ̀ pé ẹ ṣẹ̀ṣẹ̀ dé ni. Wọ́n sọ wípé àwọn ọkùnrin míì wà tíyàn bá fi àyà lu àyà wọn báyìí, ayé èèyàn máa bàjẹ́ ni. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni àwọn obìnrin míì náà wà tó yẹ pé wọn ò ṣe é kọlù rárá, ayé èèyàn máa bàjẹ́ ni. Ṣé tẹ̀ wá rí àwọn ilé, kò ṣe pé ayé èèyàn máa bàjẹ́ lásán o. Ẹ wò, ayé èèyàn máa ta ni, nítorí pé àìsàn káìsàn ó máa wà nírú ara àwọn èèyàn báyìí. Mi ò dẹ̀ fẹ́ kẹ́ kó àìsàn káìsàn. Ẹ mọ̀ pé ẹ ṣe dé ni, ẹ mọ̀ bó ṣe ń lọ rárá. Ṣe rí ọ̀rẹ́ mi yìí, nǹkan tẹ́ bá fẹ́ ló máa ṣe fún yín. So mo fẹ́ kẹ́ wọ ọbẹ̀ yẹn sìn, kẹ́ sọ fún wọn pé ókè o, ẹ ti ń lọ o.
Démidùn, òun mi kò tó dé, ó ní mi àtàwọn ọmọ tàjọ wà ń bẹ̀ yẹn. Kò dẹ̀ ní make sense kíkan abandon wọn síbẹ̀ yẹn. Nobody does that. So mo kò tó máa ṣe fún mi, àjọ máa wọ bẹ̀ yẹn sìn. Àjọ máa wà for a while. So tó bá ti pè mí àti ẹnìkan one on one, we will talk about it and I will give you what I feel about what you just told me now.
No, no. Ṣé ó dà pé ẹ understand nǹkan tí mò ń sọ yìí? Ẹ jẹ́ káwọn girls yìí, ẹ jẹ́ kán máa lọ, ẹ fi wọ́n sílẹ̀, kó ń ṣàwọn tó yẹ kán rí mọ́ yín. Àwọn eléyìí, àwọn ọkùnrin tó ti ṣe wọ́n ti pọ̀. Ṣé fẹ́ ṣera yín léṣe ni? Ṣé fẹ́ para yín ni? Ẹ mọ̀ pé mo love yín gan, mo dẹ̀ fẹ́ kí nǹkan kan burúkú kó ṣẹlẹ̀ sí yín. Ṣe rí ọ̀rẹ́ mi yìí, mo mọ̀ láti kékeré. Ẹ rántí ẹ̀ mọ̀ ni Adébíyí pé tajọ lọ sí school gbà yẹn, ẹ lè má rántí mọ́. Bọ̀ ṣe rí ọ̀rẹ́ mi yìí, nǹkan tẹ́ bá fẹ́ ló máa ṣe fún yín. Ọmọ dáadáa ni, ọmọ jẹ́jẹ́ ni. Ẹ wò náà, ṣé kò fine ni?
Démidùn, nítorí jẹ́wọ́ ni o. You know I can do anything for you because you are my sister.
Yes.
So mo máa wọ bẹ̀ yẹn sìn. Mo máa sọ fún àwọn girls yẹn that I need to go and I will discharge them and I will get back to you. What's that your name again?
My name is Bimpe.
Give me a few minutes, I'll be back. Demidun, are you sure of this?
I'm sure. Thank you. Kí ni wọ́n sọ fún ẹ? Ṣé ní láìkẹ́ kò ṣe ní láìkẹ́? Ṣé o rí pé òun náà ń wẹ̀ látòkè délẹ̀ ni?
Má tàn mí, má tàn mí, sọ fún mi.
Mi ò tán ẹ, ó láìkẹ́.
Ẹ má tàn mí, má fìyà ìfẹ́ jẹ mí nànà.
Ṣé tèmi ò dẹ̀ ti wá bá mi báyìí? Ọba ń gógó ní níṣẹ́ lọ sódò ọba rẹ̀. Odò ọba ló kún iṣẹ́ ọba rẹ̀ kò ṣe má jẹ́. Odò ọba rẹ̀ kò ṣe kán lù ú.
Borí bá pẹ́ nílẹ̀ àdìrẹ. I know I'll be great someday. I love you, I love you, ìwà lọ́lá o.
Ìwà lọ́lá, ó sùn ni. Ìwọ ọmọbìnrin yìí, ó jẹ́ mọ́ fi ìrònú ṣe rẹ̀ léṣe. Ṣé fẹ́ para ẹ ni? Ó lè dìde lọ́gànjọ́ òru bẹ̀rẹ̀ sí ní sunkún. Kí ló dé? Ṣé fẹ́ para ẹ ni?
Ìgbà tí mo lè ti wá débi pọ́nà ti gbé pin báyìí ńkọ́.
Ọ̀nà òpin síbi kankan, ìwọ fún ara ẹ òun ló fòpin sọ́nà. Kí ni problem ẹ? Ṣé fẹ́ para ẹ ni? Wo jọ nítorí Ọlọ́run, ọ̀gànjọ́ òru la wà, á dà kó sùn, má fi ẹkún egbére tó ń sùn, má fi dà mí láàmú, má fi disturb mi o. Jọ. Ah! Ilẹ̀kùn òṣì.
Mo sọ kí ní sí dẹ́yìn.
Fíṣòyè,
Ah, Daddy.
èwo ló ń wá mẹ́rin?
Mi mọ tí mo sọ̀kan náà àwọn ọ̀rẹ́ ọwọ́ mi sí ni.
Nǹkan tí mi tẹ̀ fẹ́ bẹ́ẹ̀ sọ ni pé ọ̀rẹ́ mi ṣe Badmus, ó invite wa fún dinner by next week.
Okay, sir. Daddy, ṣé ẹ ṣì wà ní orí kí èmi àti ìwà káfẹ́ra wa iná ni?
Of course, ṣé ìwà ò kí ń ṣobìnrin ni?
Daddy, mi sọ pé kì í ṣe obìnrin, but ẹ mọ̀ pé.
Wo kò sáyè fún bot kankan bí. Look here, ọmọ olówó ni ẹ́. Thank God, ọmọ olówó lòun náà. Ó kàwé, òun náà kàwé. Lẹ́yìn méjèèjì bá tẹ wọnú ara yín, tẹ fẹ́ra yín. Gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ ni. Gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ ni.
Okay, Daddy, èmi ti gba tiyín, but ẹ jẹ́ ká gba ibì kan wo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí. Ayé ta wà ń sìn yìí, Daddy, this century, kò sí ẹni tó máa ń fọmọ dọ́rẹ̀ẹ́ mọ́ pé kọ́mọ kan àtọmọ kan kọ́ fẹ́ra wọn tí wọ́n ò mọ́ra wọn. It does not work again. Èmi ò rí pé ọ̀nà ọmọ tẹ́ ẹ̀ ń sọ ó ti máa níyàn kan tó ń fẹ́. She is old enough to have a fiancé of her own.
Fisoye, Fisoye, you are not to decide for her. I'm very sure tó bá rí ẹ, she will be very very happy to have you as husband. Look here, o ò jọ mí rárá. Eh? Mo dẹ̀ fẹ́ kó jọ mí. Ah ah, look at you, handsome man. I'm your father. Fìwà jọ mí. Mo dẹ̀ mọ̀ pé mi ló jọ. Eh?
Daddy.
Aṣàlè jẹjẹ bí ẹni tó lóbìnrin rí. You know me now. Máa kó tán ni. Èmi máa kó ráúráú. Kí ló ń ṣe? Don't nurse any fear. Obìnrin kọ́ ni.
Daddy, yeah, okay. Daddy, bá ti jẹ́ nǹkan tẹ́ fẹ́ nìyẹn. So, ìgbà wo gangan ni a fẹ́ yọjú sí wọn ní next week?
Saturday. Next week, Saturday.
Saturday, Saturday. All right.
Kú jókòó.
Wo.
Ẹnì kí ló dé tó pẹ́ tuntun yẹn kó tó dé?
Wo, àdá mi ló ń jàre. Lecturer yẹn ló fẹ́ yọlé ayé lẹ́mìí ààrẹ. I'm so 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 sorry. Ṣé o ṣe jàre? Thank you for tó bá mi tọ́jú ìyàwó mi látàárọ̀.
Ìyàwó ẹ̀ tó dá dúró látàárọ̀ wo, àfi bí ẹni pé Ìwàlọ́lá ò kì í sọ̀rọ̀ rárá. Kò sí nǹkan tí mi ò fi lọ tán, ó lóun ò fẹ́ nǹkan kan.
Babe, what's going on?
I'm good.
With the tone of your voice, I don't think you are.
I said I'm fine. Ṣé bọ́dọ̀ mi nìkan wà tí mo bá yó tí mi ò bá yó ṣé mo ní mọ̀ ni?
You're sounding harsh. See, whatever it is, you should be so free to let me know about it and we can find solution to it together.
I'm fine.
Ẹ jẹ́ kí èmi fi yín sílẹ̀. Ó dàbí pé kò fẹ́ sọ̀rọ̀ lójú mi mọ́. Ìwàlọ́lá, kí ló ṣe é náà?
Come. Sit down. Sit down. Great. What is the problem? See, àti kúrò lájòjì ara wa. Òkú ọjọ́ mẹ́ta ti kúrò lájòjì. Òkú dẹ̀ kí n farapamọ́ fẹ́ni tó bá máa wẹ̀. See, whatever the problem is, just let it out to me. Then we can both sit together and look through it and see what we can, how we can solve it.
Tani, I said I'm fine. I'm fine.
You're my woman. And I know when you're fine and when you're not fine. Ojú tí mò ń wò yìí kò jojú tó fine. Can you just be kind enough to let it out to me and let's settle this?
See, just
Fine, let it out.
okay, fine. See, I don't even know how to start. Like, I don't know.
Ní àti àti sọ̀rọ̀ ó dẹ̀ lè ní lọ́kàn balẹ̀ pé kò sí problem gbogbo ẹ̀ wà. Ṣé ìwọ ti pé kí ìwà lọ́la?
Kódà ó ti máa bọ̀ báyìí. Bọ̀ mi ò sọ nǹkan tó fẹ́ wá ṣe nílé fún ọ. Èmi wò pé ká fi ṣe surprise fún.
No, bó ṣe sọ fún yẹn ló dáa.
Okay.
Dírọ́ pàápàá, mo ti pè ó náà wà lọ́nà.
Okay, that's good.
Ó bẹ́ẹ̀ kí tó bá sọ, mo dẹ̀ sure pé àìsàn tí Fisoye bá máa rí Ìwà lọ́la táwọn méjèèjì bá máa fojú kan àwọn báyìí.
Yeah.
You be surprised. She will be marveled. Kò ní lè sọ pé no.
Ah, inú mi á dùn kó tiẹ̀ láìkẹ́.
No one like her.
Okay, ó sọ bẹ́ẹ̀.
Wọ́n náà ṣe nǹkan tó ń ṣe báyẹn kíá. Ó máa láìpẹ́. Ó lè kọ́kọ́ fún mi lómi bẹ́ẹ̀, you know.
Ìwà lọ́lá, kí ló ń ṣe? Látàárọ̀ tá a ti ń dúró, kódà àwọn àlejò gan ti ń jókòó.
Ẹ̀mú mi ṣe dandan ni. Ah.
Ọkọ mi, á fi tipátipá mú ẹ. Tó bá yá, ó máa tó yẹ nǹkan tá à ń ṣe yìí torí tiẹ̀ náà ni. Jọ ọkọ mi dákun. Jọ, bàbá ẹ̀ tí ń retí ẹ̀ ń sálẹ̀. Ó dẹ̀ má dojú tì wá. Jọ, ó yá, ó yá ọkọ mi. Jọ má bínú. Jọ, jọ ọkọ mi. Jọ má bínú. Ó yá ọ bàtẹ́ kó jẹ́ ká lọ.
Well, gentlemen and ladies, ẹ má jẹ́ ká bá Ká má fi ọ̀pá pọ̀lọpọ̀lọ pé ìjọ mọ́. Adediran and the family, I welcome you to my house. This is my good wife, my beautiful wife. Ó ní Ọlọ́run ní kí Ìwàlọ́lá ti ara ẹ̀ jáde tí a ti torí ẹ̀ jókòó lọ́jọ́ ẹni. And that's my beautiful daughter, Ìwàlọ́lá.
It's our pleasure. This is Adefisoye, my handsome son, and that is Ademidun, my beautiful daughter, my angel. And ìyá wọn ti fi wọ́n sílẹ̀ fún mi láti kékeré. Àti kékeré ni mo ti nọ́ọ̀sì wọn bọ̀.
Ọ̀rẹ́ o try.
Ah, Ọlọ́run ni.
Ọlọ́run dẹ̀ ni fi wọ́n pa yín lẹ́kún.
Àmín, àmín ìyá mi, àmín.
Tó fi rè wọ́n rè wọ́n rè wọ́n tán dàgbà tó báyìí. Ah, ọkùnrin ọkùnrin làdá o. So, ká má waste time ara wa mọ́. Ìwàlọ́lá, recently mo bẹ sọ̀rọ̀ kan tí mo sọ pé ọmọ kan wà tàbí nílé rẹ̀ tí wọ́n tọ́ dáadáa pé ó school ní Switzerland. Ìjẹ́ ó rántí? Ẹ̀hẹ́n, òun ló jókòó yẹn. Adéfisóyè nìyẹn. That's the handsome and good randy dandy guy that I was talking to you about. Ilé rẹ̀ láti bí.
That's my boy. Anyway, Adefisoye, that is Ìwàlọ́lá. Adúmáadán, ó jọba bẹ́ẹ̀.
Orí kó jọba bẹ́ẹ̀.
Ó wá fi ìwà rẹ̀lẹ̀, ó fi jọ mọ́mí ẹ̀ tó jókòó yìí. Abínilére, wọ́n tọ́ ó dẹ̀ gbẹ̀kọ́.
Daddy, ah, she's beautiful.
O ayé àdá fún ìtòsọ yẹn.
Àmì sá.
Ẹ o ayé àdá ìwọ náà rí léèrè mọ̀ ẹ fún ìtòsọ yẹn. Ẹ so ẹ ní ìsìn tí aya ti mọ ọkọ, tí ọkọ rẹ̀ ti mọ ìyàwó ẹ̀, àwọn náà máa pick ẹ̀ láti ibi tá a gbé dé yìí, wọ́n á dẹ̀ máa bá life ara wọn lọ. Ẹ má yẹ káwa tún waste time ara wa lórí yẹn. Ká bọ́ síbi tí oúnjẹ wà ká jẹun. We need to celebrate this occasion. Àbí kí lẹ fi? Ẹ dìrọ̀ jẹ́ ká ríra gbà ó ní nǹkan kékeré. Ah, bàbá ṣe ń ṣe lé náà lára wa ṣe mí. Ẹ make sure pé everybody wọ́n jẹun.
Dèmídùn, báwo ni?
Bọ̀dá mi, bó lẹ́ ń lọ?
Jọ̀wọ́, ibo ni wọ́n fẹ́ràn mi?
Mi ò rán yín níbi kankan. Mo kàn ń béèrè ni pé bó lẹ́ ń lọ.
Démidùn, ìgbà tó mọ̀ ẹ́ pé ò níbi tó fẹ́ rán mi, wáyé tó ṣe fẹ́ mọ ibi tí mò ń gbà àbí ibi tí mo fẹ́ dé?
Ok, ẹ má bínú. Tó bá yẹ pé nítorí nǹkan tó ṣẹlẹ̀ lánàá, I'm sorry, ẹ má bínú.
Démidùn, ó mọ̀ nǹkan tó fún ẹ ní audience tó fi ń bá mi exchange gbogbo words tó ń bá mi exchange yìí, because mo dúró síbi ìbá mo ń bẹ́ exchange words. More so, who are you to question my whereabouts? Ṣé wo ni o máa make decision fún èmi? Jọ, ta ni ẹ̀gbọ́n, ta ni àbúrò? Or is it because of all this big girl you think you're doing now?
Ẹ bò bọ̀dá mi, kò sí big deal bẹ́ẹ̀ tí má béèrè lọ́wọ́ yín pé bó lẹ́ ń lọ. Ah ah, it's for your safety kí nǹkan lè mọ̀ pé ibi ìbá ilé ẹ̀gbọ́n mi wà ní.
Okay, o fẹ́ mọ ibi tí mo fẹ́ dé? Hmm? Mo fẹ́ dé ọ̀dọ̀ ìwà ní school, mo fẹ́ yọjú sí wa.
Nítorí pé ẹ̀ ń lọ sí ọ̀dọ̀ ìwà lè ṣe fún mi látítù lè ṣe pariwo mọ́ mi. Ah no, bọ̀dá mi, láàárín èmi àti yín, a mọ̀ wípé ìwà ò love yín. Àwọn obìnrin kan dẹ̀ wá ń tà ń bẹ̀ yẹn tí wọ́n love yín tán dẹ̀ ń kó fún yín. Kí ló dé tí ẹ lọ fún wọn tó jẹ́ pé ọ̀dọ̀ wà ilẹ̀ ṣàrùn rí mọ́? Kí ló dé?
Adébídùn, will you shut up? Ah! Dúró náà, nǹkan kan ò yé mi nínú gbogbo nonsense tó máa bá mi pa fún ìgbà tí mo ti dé yìí. Is it because o ti grow wings àbí? Ìwọ ni wọ́n máa make decision fún èmi, èmi fi sóyè. Are you sick upstairs or something is just wrong with you? Ẹjọ́ ẹ̀dẹ̀ kọ́, èmi tí mo dúró tí mo ń bẹ̀rù ọjọ́ ni ẹjọ́ ẹ̀kọ́, I give you the right.
Bọ̀dá mi, nítorí ọ̀rọ̀ ìwà lè ṣe ń pariwo mọ́ mi báyìí.
Dèmídùn, get out! I said get out! Kí ni ó ṣe tí ó ṣe yọrí? And when I get back to this house, I'm gonna deal with you personally, and you know that.
Bọ̀dá mi. Kò sí wàhálà.
Báwo ni o, Daniel, but ọ̀gbẹ̀rì kan wà níbí o, Bádé ló ń jẹ́ ń tiẹ̀.
Mo ń bọ̀. Ẹ ǹlẹ́ o.
Fi kí ló ṣẹlẹ̀, ó tiẹ̀ kí wa.
Ìyẹn bí ẹnu, má bínú. Mo ní kí n má fàkókò yín ṣòfò ni.
Yẹ́n ló wá ní kó má kí wa.
Àní o má bínú sí ẹ, mi ì fẹ́ waste time yẹn ni mo ṣe ní kí n tètè sọ fún ẹ pé Ìwàlọ́lá o kò sí lóstẹ̀ o.
Tó ń bọ́ ló lọ?
Ìyẹn lèmi ò lè sọ o.
Lọ kí ló dé ká ẹ̀ wá ń tànà, kí ló dé tí ò gbé mọ́tò ẹ̀ lọ?
Mọ́tò ẹ̀ ní fault. So kò lè jáde pẹ̀lú mọ́tò ẹ̀. Àti pé dẹ́yìn pàwọn parent ẹ̀ pè é. Mi ò mọ̀ ṣàkóso, àmì náà pé kò sí nílé.
So time wo ló fi ipò máa dé báyìí?
Ìyẹn lèmi ò lè sọ ọ̀rọ̀ mi fẹ́ mọ̀.
Ẹ̀yin kí ló dé tó block ẹnu ọ̀nà tí ò já wọlé?
Ọlámídé ò wọṣọ yìí ò ló wà, ó lè lóun ready láti faṣọ sára. Ẹ̀ẹ́dẹ̀ lè wọlé. Bóyá kò pe Ìwàlọ́lá.
Ó ti já mi lẹ́kùn.
Kí ló dé tí fèyí ṣara ṣe bẹ́ẹ̀?
Kò yé mi.
Ọ̀rẹ́ ti gbà fúra sí nìyẹn. Yes, àṣé wò rí pé ajá tó bá ti rí ni tó ń jùrù tẹ́lẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní rí ni tó ń gbó, ṣé ó mọ̀ pé ó ti ń ní ìfura nù ni? Jàlọ, àbíjà máa takú sí ìbáyìí. Jàlọ.
Wo, ó máa jẹ́ kó understanding. Kò sí nǹkan tójú òrìrí bẹ́ẹ̀. Mo jẹ́ kí n sọ fún ẹ. Wọ́n ní ṣàn báyìí òun láàárín ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀. Kò sí big deal ń bẹ̀. Ó máa jẹ́ kó mọ̀ ni.
Oh. Ha! Fèyí Ṣara.
Ọlámídé.
Ó máa dájú o.
Ọ̀rọ̀ mo dájú kọ́ o. Mi ò ṣáà ní wí kòtò ńlẹ̀ kí ní kọ̀rẹ́ wa kókó sínú ẹ̀. Ah, kò ń ṣọ̀rọ̀ pé mo dájú lélẹ́yìí, òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ.
You guys should just stop because I'm not happy, please.
Oh my dear, you will soon be happy. Ìwọ farabalẹ̀, ṣó ti yí ẹ. Farabalẹ̀ tí n bá ṣe ń sọ máa gbọ́ sí mi lẹ́nu. Wàá rí pé at the end of the day, ó máa be happy.
Ah, Fèyí Ṣara. Ah!
Ẹ má tàn mí, má fìyà ìfẹ́ jẹ mí lọ.
Ó kọ̀ ọ́n ní ìgbìyànjú kò tí ì gbé.
Ṣé kìí ṣe pé ejò lọ́wọ́ nínú? Ó dàbí pé Ìwàlọ́lá ò pick call ẹ̀ náà.
No, má sọ̀rọ̀ bẹ́ẹ̀, má rò bẹ́ẹ̀. Definitely bóyá ó fi fóònù sínú yàrá kó bọ́ tàbí kó má sí níbi tí fóònù ẹ̀ wà.
Ó ju fóònù ẹ̀ sínú yàrá for the past 2 hours tó ti ń pè. Ṣé kìí ṣe pé àdá Ìwàlọ́lá ti fẹ́ máa lójú méjì báyìí?
Láyé kò lè work. Ah, Ìwàlọ́lá tèmi. Mo máa mọ̀ gan ni, mo máa mọ̀ bí ẹni mọ owó ni. Ah, ṣó ti gbàgbé ni? The love between us is so strong that it's not gonna be easy for anybody láti sọ pé òun fẹ́ dédé tú wa ká or break the relationship. Ah, kò lè possible, kò lè work.
Ah, ó ti yé mi, ó ti yé mi. Kò yé wọn, yóò yé wọn lọ́la.
Mo mọ yẹn ṣe láti ṣe full album ẹ̀. Mo yẹn bàbá yìí ló kọ nínú.
Daniel Ọláníhun lorúkọ ẹ̀ sà.
Daniel my foot. Àṣẹ lọ́ba ń pa ọba kì í dábàá. Èmi ní ọba nulẹ̀ bó ṣe kéré tó yìí, mo dẹ̀ ti pa láṣẹ nìyẹn. Mi ò fẹ́ rí ẹ pẹ̀lú Daniel yẹn. Tí n bá rí ẹ pẹ̀lú ẹ, girl, if indeed you care about that your Daniel, stay away from him. Torí tí n bá rí yín pọ̀, wàá fi ṣe àwátì.
Ah, Dad!
Bá ọmọ ẹ sọ̀rọ̀, wàá fi ṣe àwátì.
Daddy wa, ẹ ní sùúrù. Daddy wa, ẹ ní sùúrù, ẹ jẹ́ aṣọra fọ́rọ̀ ẹnu.
I will not ní sùúrù kankan. Leave me alone. Ọ̀rọ̀ ẹnu wo? Mo ti sọ yẹn, mo ti sọ yẹn náà nìyẹn. If I see you with him, I'll kill him. I will. Look, it's an order. I do not want to see you with him. My word is law.
Ìwà ẹni ló ní mo pè ẹ́. Àwọn mi ò fẹ́ wàhálà, ó ṣáà ti mú rọ́bà bẹ́ẹ̀, má má dẹ́mi ọmọ ọlọ́mọ légbodò. Ẹ́ ó dẹ̀ jọ́ torí Ọlọ́run kó fọmọ yìí sílẹ̀.
Ó máa better kó má dára ẹ̀ láàmú. Ọkọ̀ ojú òfurufú ni Ìwàlọ́lá. Má wulẹ̀ juwọ́ sí i. Ó ti fò tipẹ́. Ìwàlọ́lá ti lẹ́ni tó ń fẹ́ tẹ́lẹ̀. Ó ní fiẹ́nsì ẹ̀, ìlú ọba dẹ̀ nìyẹn wà. Torí pé yẹn wà lábúròdù ló ṣe ń bẹ́ẹ̀ ṣe wọléwọ̀de tẹ́jọ́ ń ṣe. Kó má dàbí ẹni wípé ó kàn dá wà kí wọlé máa ṣàyè ibẹ̀. So má tọrọ ẹ jẹ́ o. Ìwàlọ́lá ti move on. So ó máa better kí ìwọ gan kó wá nǹkan ṣe.
Ó sọ pé Gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ yìí, ṣó dẹ́ ẹ lójú ṣá?
Tó bá tún wà máa dá mi lójú nǹkan. Jọ ń torí Ọlọ́run, ṣé o fẹ́ mọ Ìwàlọ́lá jù mí lọ ni? No, ṣé o fẹ́ mọ Ìwàlọ́lá jù mí lọ ni? Ó ṣòro, jẹ́ kí n sọ fún ẹ, ó dàbí pé mo fi pé ọmọ ojú ni ẹni tó mọ ojú tó mọra. Mo wá rí wípé o ò mọ ojú, o ò mọra ń sìn. Ṣé o mọ̀ wípé the last time tí o wá sílé wa, Ìwàlọ́lá pẹ̀lú olólùfẹ́ wọ́n wà nínú ilé, torí ẹ̀ ni mo ṣe fi àyà block ẹ̀ tí mi ò fi jẹ́ kó wọlé. Ọ̀rọ̀ tó fẹ́ gbọ́ yẹn, òun ló ti wá gbọ́ nsìn. Sórí olólùfẹ́ ìwà ti dé o, á dáa kó o tètè pọ̀ sókè, kó rajà, kó fọmọ yẹn lẹ̀. Ṣó ti gbọ́?
Mo, I don't know, this whole thing still looks like dúró, màá tún bí ẹ lẹ́ẹ̀kan sí. Ṣé gbogbo nǹkan tó ń sọ yìí ṣó dẹ́ ẹ lójú or kàn try láti dápara unnecessarily? It won't get to me really.
Ẹ máa gbà mí kẹ́ ẹ, Daniel. Jọ nítorí Ọlọ́run, ọ̀rọ̀ tó bá lè gba ẹ̀mí lẹ́nu èèyàn, ṣé wọ́n máa fi ń ṣeré ni? Àbí ṣé mo fi irú ẹ̀bẹ̀ ṣeré lánàá, àbí mo fi irú ẹ̀bẹ̀ ṣeré ń jẹta? Ah, adẹ̀ ń sọ, à ń kì à ń sà olóòmẹni tó kú a níwà lọ láti lọ́kọ tiẹ̀ kó o fi sílẹ̀. Jọ nítorí Ọlọ́run, ṣé o fi pé wọ́n mú lélẹ́rẹ́ ni? In fact, wọ́n ti ṣe introduction gan, àwọn parent àwọn méjèèjì wọ́n ti mọ̀ra wọn, so á better kó o tètè move on, torí kí ni Ìwàlọ́lá ti lọ tipẹ́tipẹ́, kó pọ̀ sókè, kó rajà. Anyways, nǹkan tẹ́mi kàn ní kí wọ́n sọ fún ẹ nìyẹn. Mo ti fẹ́ máa lọ. Bye. Ẹ ṣe wọ́n máa lọ.
Thanks for the info. This just seemed like a dream to me.
Daniel, try to understand me. Kì í ṣe mi náà.
Tell me what you want me to understand. Ọ̀rọ̀ wo ló sọ lẹ́nu? Kò ń ṣe ìwọ̀ta wá ni. Mo kàn fẹ́ mọ̀ ní kí ni mo ṣe wẹ́ tí mo fi deserve the treatment yìí lọ́wọ́ ẹ̀.
No, kì í ṣe jó mi. Let me try. Wo.
Hey, there's nothing to look at. Kí ni kí n wò? Wo sọ, wo sọ bí ni. Ah, ṣó gbá èmi lórí mi ò pé wọ́n ti sọ fún mi. Fèyí ti jẹ́ kí n mọ̀ pé kò sí nǹkan tó fẹ́ fi mi ṣe. Bádé sọ fún mi pé o kàn ń lò mí ń lòkulò ni bí aṣọ àlòpàtì ló ń lò mí. Bọ̀ orí mi ti dàrú, mi ò mọ nǹkan tó kàn ní ọ̀rọ̀ mi ni. Ó jẹ́ kí n ti mọ̀ pé àwọn ọmọ olówó bí ẹgbẹ́ ẹ̀ ló jẹ́ kó máa bá ṣe nínú ọgbà. Let me tell you one thing. Títí ẹni lẹ́yìn, it can be my turn tomorrow. Ìwọ ló nílé ni, ó lè jẹ́ ti tèmi ní tó bá dọ̀là tó ti gbọ́. Just stay on your lane.
Okay, just please, just
Yeah!
Ayé ìfẹ̀yìn ṣara ti ta. Olórí burúkú ni kí ẹ̀yẹ ṣá. Ọ̀dàlẹ̀ tó tó fèyí ṣara yìí yóò sí.
Ilé ayé ẹ̀ ò ní polúkúrúmuṣu.
Àmín sà.
Ilé àtọ̀nà ẹ̀ títò ló máa tò.
Àmín.
Ọlọ́run ọba gan ló máa jọba nínú ilé ẹ̀.
Àmín sà. Àmín.
Ò ṣe mo dúpẹ́ o.
You're always welcome, sir.
Mo ti wá rí yàtọ̀ nù ìṣesí ọmọ mi. Ó ti ń hàn pé kò ní interest nínú Daniel mọ́.
Daddy, ó yẹ kẹ́ trust me. Èmi ti ṣiṣẹ́ mi bí iṣẹ́, kò sí nǹkan kan bó ṣe wà yẹn. Daniel máa máa ràn sí wà ní for now, ó máa máa ràn sí mi. Àmọ́ nǹkan kan lèmi fẹ́ ọ, Daddy. Mo fẹ́ kẹ́ wá bí Ìwàlọ́lá àti Adéfisóyè wọ́n ṣe máa tètè plan wedding wọn, tó máa ṣe wedding fast fast. So kò ní sí wípé Ìwàlọ́lá wa ló ń padà bá Daniel àbí Daniel tí wá wọ́n tí ọjọ́ ń pàdé. Mi ò fẹ́ yẹn. So ẹ jẹ́ kán tètè ṣe wedding, so Daniel máa lè realize pé ó ti tán pátápátá, kò sí nǹkan kan bẹ́ẹ̀ mọ́.
Ìyẹn náà la máa work towards nísìnyí. Àṣùmọ̀ bó ṣe wà nísìnyí, ìdúró sí bẹ̀rẹ̀ òsì mi ìfẹ́ tó gbódó mi àti gbódó mi báyìí. We will plan it.
Sure. Thank you so much, sir.
Mo appreciate that.
Ẹ ṣé, ẹ̀rẹ̀ kọ́ ànáwó sí ní gbogbo ìgbà.
Ah, don't worry. More, more. I'm still going to give you more.
Okay, thank you, sir.
Ìwà lọ́lá, ah, yeah. Love is pain, love is
Daniel, ṣé ibi ló jókòó sí tó ti bẹ̀rẹ̀ sí ní ronú lórí nǹkan tí ò ní túmọ̀? Ó jẹ́ bá fi ronú ṣe ẹ léṣe. Wò ó máa kí n tún ẹ, ẹni tó ń ti torí ẹ̀ gbàwẹ̀ ó ti ń jọ̀sán o.
Kí ló dé tó máa ń sọ̀rọ̀ báyìí? Kí ló ń sọ bàdí?
Kí lèmi ń sọ? Wo, Ìwàlọ́lá ti fẹ́ ṣègbéyàwó.
Ìgbé ẹsẹ̀ ni, ìgbéyàwó bíi ti báwo? Kí ló ń sọ?
Ẹ gbà.
Kí ni? O kàn máa tó bá ti láìkì èèyàn wá kọ́ dédé ṣáà máa móríṣiríṣi wàá máa sọ bí pé kí ni.
Ẹ má tàn mí, má fìyà ìfẹ́ jẹ mí nànà. Omi jẹ́ ojú mi ń bèrè níbo ló wà o. You can hear my heart beating for
Ṣé wàá lọ lálẹ́?
Èmi ni.
Ta ni bọ̀bọ̀ yìí?
Ṣé o rí pọ́kọ tó fẹ́ fẹ́ nìyẹn ni?
Ah! Kò lè possible now, kò lè possible now.
Níbo síbo láti gbà wo sígbà wo, ó ti yá jù náà.
Wo òun ti move on pẹ̀lú láìpẹ́ nìyẹn. Ìwọ náà má tètè ṣarajọ kó palẹ̀ má rẹ̀ kó lọ wọ́ ọmọ gidi kó bẹ̀rẹ̀ sí nífẹ̀ẹ́ yẹn kó kó lórí à ń ronú lórí ọmọ kan tí ò ṣe.
Mi ò bìlẹ̀ pé kíní yìí rí o, mi ò bìlẹ̀ pé kíní yìí rí o. Ìwà lọ́lá. Ó ti yá jù náà níbo síbo yìí ló.
Ṣé wo mọ̀ pé nǹkan téèyàn bá fi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó ni? Dádì ò fẹ́ fi gbogbo nǹkan kan falẹ̀ ni.
So mọ́mí, nǹkan tẹ́ ń try láti sọ fún mi sì ni pé mi ò ní ṣe masters mi mọ́.
Rárá o. Dádì àtọkọ ẹ wọ́n ti sọ̀rọ̀ náà. Tó bá dẹ̀ ti délé ọkọ ẹ, wá lọ ṣe masters tó bá fẹ́ ṣe.
Mọ́mí, kò lè work. Tí mi ò bá ti lè fẹ́ Daniel, mi ò lè fẹ́ anybody. Mo dẹ̀ mean ẹ̀, mi ò lè fẹ́ anybody.
Ìwà Ìwà lọ́lá, ìwà lọ́lá, ìwà lọ́lá.
Ẹ kí ni nǹkan tí ẹ máa wá ṣe báyìí?
Ọlámídé, èmi àti Daniel ti jọ plan ni, a máa sá lọ ni.
Ẹ máa sá lọ kẹ̀.
A máa sá lọ.
Ah! Ṣé o ò dẹ̀ fi òpó máa fi àwọn parents ẹ̀ sínú wàhálà tẹ́ bá sá lọ?
Parent mi, ìgbà táwọn náà dẹ̀ fẹ́ fi mí sínú òkùnkùn ìfẹ́ ńkọ́.
Sá lọ.
Wọ́n fẹ́ rí pípọ́n ojú mi.
Ṣẹ́rí chairman, kò kí ń ṣòro ìwà lọ́la ló yẹ kẹ́ máa bínú sí ara. Ṣe bẹ́ẹ̀ yà àgbàlẹ̀ pa lówe lẹ sọ wípé èèyàn tó bá fẹ́ kéèyàn yó, èèyàn máa mú onítọ̀hún, èèyàn máa mú kúrò nínú àwò ni. Kò sí kan tó fi ń ṣèyàn.
Ṣe ọ̀rọ̀ àgbà gidi ló sọ yẹn. Àgbàlagbà wa mú ọ̀rọ̀ àgbà àmúlò. Thank you.
Chairman, ẹ wò, mi ò ní fẹ́ kẹ́ ẹ fi ọwọ́ kékeré mú ọ̀rọ̀ yìí o. And whatever you want to do, I would like you to do fast. Because àwọn people yìí, ọmọ elope lọ́la, ọ̀la yìí náà máa lọ. So mi ò ní fẹ́ situation tó jẹ́ pé ẹ máa wá wọn, ẹ ní rí wọn. Ẹ má jẹ́ kí gbogbo effort wa àtàtì ń ṣe látọjọ́ kó wà wasted o.
Thank you.
Hello. Gbogbo kí ló dé tí wọ́n máa ń ṣe báyìí gan náà? Ibo ló wà? Ẹ ṣé òun ọmọ ni kí n máa dá lọ. Àwọn kí ló ti ń dúró, wọ́n ti ń dúró dè mí náà. Ògbẹ́ni oṣù sọ́jà wo tètè máa bọ̀ tó bá ti máa bá tèmi lọ bóyá kóníkálukú ní ìyẹn lọ́tọ̀ọ̀tọ̀ kí ni gbogbo yẹn gan. Ah, yẹ́rà àtàrí.
Why tí Daniel máa jẹ́ kí fóònù ẹ̀ kú ní ọjọ́ èní yìí? Ẹ wọ́n á jẹ́ máa miss flight wa.
Ah, I don't understand o. Eh, kò yé mi o. Ọjọ́ dẹ̀ ń lọ. Ah.
Wo Ọ̀túnládé ti dé tán báyìí.
Ẹ ó mọ nǹkan tó máa ṣe. Ẹ jẹ́ ká pe ọ̀rẹ́ ẹ̀ Bàdé. Ṣe bo ní nọ́mbà Bàdé?
Ẹ mo ní nọ́mbà ẹ.
Ó yá, pé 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 pé.
Ah, ìwà. Hello. Báwo ni wà? Ṣé ẹ ti débẹ̀ yẹn?
Débò, níbo ni Daniel wà náà? I have been waiting here now.
Wetin báwo? Daniel ti kó nínú ilé láti nǹkan náà tó sọ fún mi gbóǹbọ̀ wá bá ẹ níbi tí ẹ ti ní kẹ́ pàdé. Kò tí dọ̀dọ̀ ẹ̀. Ah, kò sẹ́rù ẹ̀, kò sí nǹkan kan bíbá ẹ̀, mo ti kú bíbá ẹ̀ látàárọ̀.
Ah, ó bá Daniel kẹ̀, ó rí.
Jọ bí mo ṣe wọlé lẹ́ẹ̀kan mo rí lẹ́tà kan nínú ilé, èmi náà ti sọ sínú dustbin. Jọ má bínú, jẹ́ kí n lọ mú lẹ́tà yẹn, má pẹ́ padà, má pẹ́ padà, ọkọ ìgbà. Ẹ má bínú pé mo lè wu irú ìwà yìí, mi ò sọ tọrọ fún Ìwàlọ́lá àti ọ̀rẹ́ mi Bádé pé mo ti ní olólùfẹ́ tèmi sí ìlú wa, kódà ó ti bímọ kan fún mi.
Ọkùnrin àbúrò.
Lérò ọkàn mi ni pé mi ò ní fẹ́ mọ́, ṣùgbọ́n àwọn òbí mi yarí, wọ́n ní kí n máa padà bọ̀ wá sílé.
Nígbà tí mo ti parí ẹ̀kọ́ mi. I'm very sorry, Ìwàlọ́lá. Èmi ni tiyín ní tòótọ́, Daniel.
Ọkùnrin olórí burúkú làwọn ọkùnrin, wọn lè rọrùn wọ ó. Àwọn ó ti tó ọ̀rẹ́ mi, ó ti tó, ti tó, mo tí ò ní bẹ́ẹ̀, tí ò ní bẹ́ẹ̀, tani òṣìwò ló pẹ́, tí ò ní bẹ́ẹ̀, ó ti tó, ti tó, ti tó.
Ìwà lọ́lá, ah, yeah. Love is pain, oh. Love is painkiller too. Kí leléyìí o, ìfẹ́ ló bá mi débi. Eh. I love you, I love you, ìwà lọ́lá o. Eh. I want you, I need you, ìwà lọ́lá.
Me understand. Someone needs to make me understand.
Máa explain fún ẹ. O ṣeun Jésù. I am your husband. My name is Fisoye. And this is your matrimonial house. This is your house. And also this is your matrimonial bedroom.
Nǹkan tí mò ń sọ gangan gangan nìyẹn. I am not supposed to be here. I'm supposed to be in the zoo. I am supposed to be with animals. You are an animal.
Are you mad? Èmi animal. Èmi Fisoye. Is something wrong with you? Èmi mo jọ animal ní ojú ẹ. Oh, tí tó ṣe yìí, o ti ṣe tẹ́, o ti ṣe bó. You are going back to your father's house. That is where I picked you from, and that is where you are going back to. You are giving me tough time in this house, and I'm tired of you as a matter of fact. You are going back to your father's house. Read my lips. You are sick upstairs. Ah! No.
Is it not an animal? You look like an animal. Wọ́n pariwo. Where am I going?
Sorry, Fisoye, gbogbo complain yẹn yìí kò yé mi o. Ó strange sí mi. Kò yé mi rárá. I mean, ó strange sí mi because kì í ṣe àwọn nǹkan tó ti máa ń ṣe tẹ́lẹ̀ until tí ó dọ́dọ̀ ẹ̀. Wọ́n á yẹ pé nǹkan míì ti wọ̀ ńgbà tó dọ́dọ̀ yín bẹ̀yẹn.
Èmi ò rí èyí rí. Bá ṣe ń pa náà kan, òun nìkan ń rúwé. And mọ́sọ̀ àtìgbà tí èmi àti ìyàwó mi ìwà tá ti fẹ́ra wa, mi ò fi ọ̀sẹ̀ kan gbádùn ìwà. Daddy, to the extent that tí n bá expect anybody, mo máa need kí n ti ìwà mọ́bì kan to avoid disgrace, to avoid embarrassment.
Ó ga ọ́. Àwọn nǹkan yìí tó ń sọ yìí kò dẹ̀ ń ṣe tẹ́lẹ̀ until ìgbà tí ó dé ọ̀dọ̀ ẹ̀ ní loss of memory nǹkan kan báyìí ló bẹ̀rẹ̀ sí.
Daddy, mi ò rò bẹ́ẹ̀ sà. Nǹkan tó ń ṣe ìwà ó ti ń ṣe tipẹ́, ẹ kò observe, ẹ notice ni.
Tó bá ti ń ṣe tẹ́lẹ̀, irú àwa ẹ̀ á ti mọ̀nà ọmọ tí a ta tọ́jú láti kékeré tó fi dàgbà tó bẹ́ẹ̀ yà wá níwọ̀n pé irú nǹkan bẹ́ẹ̀ ń ṣe. Meanwhile, àrùn tẹ́ ló ń ṣe yìí kò ń ṣe wá ní family tiwa, kò ṣe wọ́n ní family màmá ẹ̀. So bó ló ti wá pick up until tó fẹ́ tán ní gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ náà.
No sir, èmi ò rò bẹ́ẹ̀, kò ń ṣe ọ̀dọ̀ tèmi. Bẹ́ẹ̀ pé ọ̀dọ̀ tí yín ni ó ti bẹ̀rẹ̀ àwọn kìnìún.
Oh, okay. You as the husband, kí ló rò pa lè ṣe báyìí?
That's why mo ṣe yọjú sí yín o, because ẹ̀yin ni ẹbí, ẹ̀yin ni wà ní best position to handle it.
Okay, bóyá ká lè ṣe báyìí. Kémi wá owó kí n sponsor yín lọ fún holiday, bóyá ká wá holiday resort kan kẹ́kàn lọ lò bí 2 months or so, or better still, kẹ́ lọ sí any of these Asian countries, kẹ́ lọ 2 years, kẹ́ lọ ṣe gbogbo ẹ̀. By the time tẹ́ bá gbé ń bẹ̀ dáadáa, all this loss of memory nǹkan kan á ti regain everything and normalize, ẹ̀ dẹ̀ máa gbé ìgbésí ayé rẹ̀ yìí. Don't you think so?
Tó bá ti jẹ́ nǹkan tẹ́ fẹ́ nìyẹn, ọmọ yín ni.
Bẹ́ẹ̀ ni wọ́n lọ́kọ̀ ẹ̀.
Ẹ̀yin ni ẹ bí ẹ mọ̀ pa ẹ̀ dáadáa. I don't know. Ẹ mọ̀ nǹkan tó ń ṣe mọ́ bá ṣe máa handle ọmọ yín ni.
Mo ti mọ ìwọ ọmọ ò mọ̀jọ ò mọ̀.
Baby, ìwà mi, o ti bínú pé mo pẹ́.
Mo ti rántí. Mo ti rántí. HIP for the hip for the hip popo.
P O P O for the hippopo and T A M U S for the hippopotamus. Hippopotamus. Mo sọ fún ẹ, ò mọ̀, ò mọ̀, ò mọ̀, wá ń bínú, ò mọ̀ jọ, ò mọ̀, mo mọ̀ jù ẹ lọ.
Ìwà.
Kò mọ̀, mo sọ fún kò mọ̀, mo sọ fún ẹ, mo rántí, mo rántí, kò mọ̀.
Èmi sọlẹ̀ kí ló mi? Ó jẹ́ ìtìwá wọ̀rọ̀ kan fi ṣàdá Badmus. Torí pé bàbá ìwà ọgbọ́n òdìgí, okùn nìkan ló dì í.
No, kí ló wà ló fẹ́ kí n ṣe? Àwọn tó ń tọ́jú ẹ̀ ní pé kò sọ nǹkan mi ju Daniel, Daniel, Daniel lọ. What do you want me to do?
Daniel wo ló wá rí? Ṣé bí wọ́n ló mọ̀ bí Daniel ṣe lọ? Ìwọ tó máa ti lọ olùnàgún, ó yẹ kó máa ti padà ẹ̀.
Are you putting all the blames on me now? Ṣé o fẹ́ sọ fún mi pé o ò mọ bá ṣe plan bí ọmọ yẹn ṣe lọ? O lè má mọ ibi tó wà bẹ́ẹ̀, àjọ plan ẹ ni, àjọ execute ẹ ni.
Ẹ̀ṣọ́ ti wá da ẹni tó bá ṣe ń tójú ọmọ tuntun ṣe bẹ́ẹ̀ náà la ṣe ń bàjẹ́.
Leave me alone.
Tí ẹ̀ dúró ná, Badmus, ṣé kò ṣe pé o ti pa ọmọ yìí tó fẹ́ jẹ́wọ́ fún mi?
Ṣé lójú ẹ mo dàbí èèyàn tó lè pààyàn?
Ìwọ tó lè gbàdúrà kóyún ṣẹ́, ó lè gbàdúrà kọ́mọ kú.
Ìyẹn mi pé mo gbọ́.
Ó lè ṣe bẹ́ẹ̀ jọ, ó lè ṣe bẹ́ẹ̀.
Adébímpé mi.
Yes, baby.
Ìwọ náà imagine. Tó bá jẹ́ mi ò dá ọgbọ́n kí n fẹ́ ìwọ síbì kan, ibo ni mi bá fojú sí? Ìyàwó tó fẹ́ fún mi nìyẹn, ìyẹn ń ṣe bí ẹni tó tí brain ò ṣiṣẹ́, bí ẹni tó ní àrùn ọpọlọ. Can you imagine? Ibo ni ìbá ti bẹ̀rẹ̀ báyìí, baby?
My dear, jẹ́ kí n sọ fún ẹ, ikú tó ṣe kókó sí èmi ni bó ṣe máa fẹ́ mi wọnú ilé yìí tí mo máa kó níyàwó ta. I'm tired of being an outside wife. Ẹ bíbí, jẹ́ ká ṣaṣọ lójú egun ká lè mẹni tó ń pè lára ọ̀run.
Adébímpé.
Yes, baby.
Ìgbà wo ni má kú ò ní kú? Ó ti di ìyàwó rẹ, you are already my wife. Èmi ti fẹ́ ẹ fúnra mi.
Baby, are you sure?
Oh, you mean the world to me.
Oh, baby, I love you. I love you. Love you so much. I can't do without you.
Ọ̀rọ̀ játijàti, ọ̀rọ̀ rínú wo ló ń sọ lẹ́nu? Kí ló ń sọ lẹ́nu tí ó dùn, tí ó dùn létí yìí? Ìwọ fẹ́ fẹ́ yàwó, Fisóyè, o fẹ́ fẹ́ yàwó. O ò tẹ́ ẹ̀ tí wàá sọ fún mi pé o ti ní àfẹ́sọ́nà lásán, wípé onítọ̀hún tó ti lóyún fún ẹ. Abó mọ nǹkan tó ń sọ ní Fisóyè.
Daddy, ẹ má bínú sá.
Mo bínú.
Daddy, mi ò mọ bí mo ṣe fẹ́ sọ fún yín ni. Ìgbà tó mọ́ táwọn sọ ìgbà tó ti lóyún, mi ṣáà ní sọ pé kó ṣe oyún. And daddy, èdè ìwé mi náà mò ń dàgbà sí ni. Kọ́rọ̀ mi wá dàbí ejò tó kọjá ní orí àpáta tí ò nípa. That is what I'm trying to do. Daddy, ẹ má bínú.
Màá gbọ́dọ̀ sọ̀rọ̀ ní tó ń jáde lẹ́nu ẹ̀ yìí. Ṣé o mọ nǹkan tó fẹ́ cause láàrin mi àtọ̀rẹ́ mi ni? Relationship over 30 years, ìwọ́gun ò tí ì dáyé tèmi pẹ̀lú Badmus tí ń ṣọ̀rẹ́. Ṣó fẹ́ end relationship mi ni pẹ̀lú ẹ̀? Ṣó fẹ́ báyé mi jẹ́ ni? Wò ó, mi ò lè sọ pé òmò ọmọ fún gẹ̀yẹ́ lóyún. Ìkà ìkà ni ẹ, ìkà ló fẹ́ fi ṣe.
Daddy, ẹ má bínú. Daddy, it has happened.
Mo bínú.
Daddy, ẹ má gbà mí. Ẹ̀yin ṣáà ní ẹbí mi.
Mo bínú, mo bínú, má sọ fún mi pé kí n má bínú mọ́.
Ẹ má tàn mí, má fìyà ìfẹ́ jẹ mí nànà. Hey, omi jẹ́ ojú mi ń bèrè níbo ló wà o. You can hear my heart beating for you. My lady, I want to marry you. Borí bá pẹ́ nílẹ̀ àdìrẹ.
Yeah.
Bàbá, ṣé kò sí?
No, kò sí problem.
Ayé pé tẹ́ pé mí pé jaya ni.
Iṣẹ́ tó wà lọ́wọ́ yín yẹn, okay, mo fẹ́ kí kẹ́ release ẹ̀. Fẹ́ kẹ́ release ẹ̀. Màá fún yín ní owó, okay? Tẹ́ bá ti mú bọ̀ nílé mi lọ́la, kẹ́ kọ́kọ́ ya boutique, kẹ́ make sure pé ẹ raṣọ tó fine fún, kẹ́ keep ẹ up, kẹ́ wá máa mú bọ̀. Níwà ìyẹn ò di balance ẹ lọ́wọ́, kò di balance, kò tí affect anything, alright?
Bàbá, eléyìí tẹ̀ ní second thought, ṣé kò ṣe wípé bóyá wọ́n ti ń rí any traces àbí wọ́n ti ń fi ọlọ́pàá or any other force wọ́n ti fi ń threaten yín ṣá?
Ṣé ìwọ dẹ̀ rò pé ẹnìkan wà tó lè fi anything threaten èmi? No.
Bẹ́ẹ̀ bí mi ṣe fẹ́ ká ṣe yẹn ni kò jẹ́ ká ṣe. I have my reasons, alright? Màmá jẹ́ ẹ̀sìn. Máa transfer owó sí account ẹ̀ kẹ́ ẹ lọ fi raṣọ fún kẹ́ ẹ àwọn amúbọ̀n lé mi láàárọ̀ la, okay? Thank you. You get cracking.
Baby! Baby! I'm home! Oh, Adébímpé mi.
Oh, my baby.
Adébímpé mi.
How are you doing, baby?
Wo, tó rẹ̀ mí bẹ́ẹ̀.
How is work today? Serious? Kí ló yẹ tó yẹn?
Can you imagine pé ibi tí mo sọ fún ẹ pé mo fẹ́ dé yẹn, that couple, mo débẹ̀ tó tọ́, wọ́n dẹ̀ gbé owó fún mi. And I should head straight to bank. Inú hold up ni mo wà. For more than 4 hours, I was stranded. Wo inú hold up yẹn ni mo wà tí ó sweat gbogbo ẹ̀ tí ń bò mí for the fact that pé mo tún tan AC.
Baby, so o lè lọ sí bank, o lè lọ sí ọ́fíìsì.
Oh, kò síbi tí mo dé nu méjèèjì. I was just coming back home straight up.
Baby, sorry, you were tired.
Ó kọjá tired. Wo ìyàwó mi payín tì náà. Mo kọ́ tó wà important báyìí ni pé ebi ń pa mí gan. Bíbí dẹ̀ ṣe ń pa mí, ó mi kí n jẹ mọ̀ bí African food tó bá make sense, bí ẹ̀bà, bí iyán, àbí ẹ̀fọ́ díẹ̀ mọ̀, nǹkan tó strong.
Baby, trust me now. O mọ̀ pé anything tó bá fẹ́ ni màá ṣe fún ẹ. Ṣé orí yàn tó dárúkọ yẹn? I can do that now. Tó bá ti wá jẹ́ pé sẹ̀mó tó fẹ́lẹ̀ tí mo wá wá ẹ̀bẹ̀ ẹ̀gúsí kí n ru ọbẹ̀ ẹ̀gúsí tó make sense fún ẹ. Mo jẹ́ but ẹ̀rọ tó bá kọ́ ṣe fún mi pé you go in there, take your shower, and after then set the table.
A máa wá ṣe, a máa parí gbogbo ẹ̀ sí nítorí ẹ̀ mo bó ṣe ń ṣiṣẹ́, you mean it.
Jẹun. But you know that I'm for you. Thank you, baby. Thank you, baby.
Jẹ́ kí n wọ inú room, ìwọ wọnú kitchen.
Okay.
By that time tí máa wẹ̀ tán ṣe gbogbo ẹ̀, food should be ready.
Fine, baby.
Ah!
That's fine.
Wo stress ló pọ̀ jù.
Take care.
Àfi kí Jésù ṣàánú èèyàn.
Okay. Bye, my baby.
Bò báwo ni Bímpé ṣe máa gbé owó yín lọ? Kò possible náà kí Bímpé gbówó yín lọ. Kò possible.
Adémídùn, ṣé mo jẹ́ ọmọ kékeré? Am I a child? Ẹ Bímpé tún fi yé mi pé òun ò tiẹ̀ ní oyún. Bímpé tún ní God ó drop note fún mi. Bímpé ní God ó drop note fún mi.
Bò Bímpé, nǹkan tẹ́ ń try láti sọ fún mi sí ni pé Bímpé jí ₦5 million yín.
Nǹkan tí mo sọ ọgbọ́n nìyẹn.
Hey!
Ẹ
Tèmi bá mi.
tí ẹ bá ẹ.
Mo ti dáràn. Ibo ni mo fẹ́ wá Bímpé lọ?
Adémídùn, where would I start from? Ìgbà wo ni mo ti dé Naija tó ti ń scam mi? Ìgbà wo ni mo dé Naija tó ń scam mi? Ibo ni mo ti fẹ́ rí 5M?
Hey!
Ó ò tí dáná, ó ò tí dáná rárá. Ṣé bí mo bẹ́ẹ̀ méjèèjì sọ, ẹ sọ pé ẹnu mi ń rùn, àbí? Tó bá jẹ́ pé ìgbà tí Ìwàlọ́lá tó ní issue yẹn ni tẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká tákù issue yẹn, nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò ní máa ṣẹlẹ̀. Ẹ wá jókòó síbi ẹ̀ ń ṣe ẹ ti dáràn, ẹ ti dáràn, ẹ ti dáràn.
Daddy, títẹ́ ẹ sọ yẹn mi ò ní gbà. I will not accept that one. Ẹ jọ̀ọ́, gbogbo issue yìí, who caused it? Ṣé ẹ̀yin náà kọ́ ni? Ẹni mi àtọ́mi àfi ká fẹ́ra tipátipá. All because I don't know mi mú kó tó pa ẹ̀yin àti chief pọ̀. Tẹ́fù rẹ̀ pé àfi tipátipátipá àfi kí mi àtọ́mọ yẹn ká fẹ́ra wa. Àwa fẹ́ra wa tán, ẹ wo bí tẹ bá wa dé. See what you have caused. Ayé mi ó wà miserable right now. Ìgbà wo ni mo dé Nàìjíríà? Ẹ wá ní kò sí nǹkan tẹ fẹ́ sọ, ẹ ní kò sí nǹkan tẹ máa ṣe sí i.
Ẹ ṣé ò ń gbọ́ ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ? Ṣé ò ń gbọ́ ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ? À ń gbèrò bá yí ẹ ṣe máa da, káyé ẹ lè da, kò gbégbé àlàáfíà. Ó jókòó síbi oúnjẹ tẹ́tẹ́tẹ́tẹ́ tótótótótótó. Jókòó síbẹ̀ ṣùgbọ́n ìwọ idiot.
Ẹ bọ̀ daddy, ẹ̀yin lẹ cause gbogbo wàhálà yìí. Yes, ẹ̀yin ni.
Anyway, ẹ wò ó, mi ò lọ́rọ̀ bẹ́ẹ̀ yín méjèèjì sọ́nsìn. Tí n bá padà dé, ẹ gbọ́ burúkú ìyálà yọ ọ̀rọ̀ lẹ́nu mi. Ẹ̀yin ọ̀dẹ̀ méjì dédé.
Daddy, no, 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 daddy, ẹ ní kò tẹ fẹ́ sọ sí ògùn tó tà ń sọ yìí. Adémídùn, you see what you caused. Don't try to you shut up.
Ẹ bó ṣé mi mọ̀ pé máa ṣé o máa sáré.
Ṣé mi ò sọ fún ẹ pé mi ò ní interest? Mi ò sọ fún ẹ pé mi ò ní sọ ìgbà tó débi pé fún.
Látìgbà náà ni mo ti wà nínú ibi tẹ́ ní kan fi mí sí títí di àná tẹ́ fi wò pé kán wá yọ mí kúrò ńbẹ̀.
Mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ yín sir.
Yeah, béèrè.
Ẹ jọ̀ọ́ sir, ẹ̀gbin wo lẹ fi pé ó wà lára tálákà tẹ́ fi rò pé wọ́n ń ṣe ẹni tó tó bólówó ṣe àbí tó tó bólówó tó? Torí kò yé mi, mi mọ ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ yín tẹ́ fi kórìíra mi tó tó báyẹn.
Dan, ṣé mi ò bá ní kó má rí situation tó wà ní ibẹ̀ yẹn. Wọ́n ní arẹ́májà kan ò sí, kò dẹ̀ tún sí àjàmá rẹ̀. Orí àwọn àgbà wọn ní tá a bá gbàgbé ọ̀rọ̀ àná, àìrẹ́ nìkan àbá ṣeré. Èmi ò ní fẹ́ kó rí nírìí pé ìjà wà láàrin wa. Màá fẹ́ kó wo ìfẹ́ tó wà láàrin ìwọ àtọmọ wa, kó ṣe àforíjì fún wa. Just let go, you know.
Kò sí problem sir. Nítorí àkọ́kọ́ tàti ẹ̀ lè mi, kí ni mo já mọ́ tí màá fi wá sọ pé ẹ̀ṣẹ̀ mi? Àbí tẹ́yìn náà abájọ jókòó rò ẹjọ́ ẹ̀ṣẹ̀ wo lólówó fẹ́ ṣe tálákà? Kò sí. Èmi ṣáà dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ti ẹ̀ yọ mí kúrò nínú ọ̀fìn tí mo wà. Ìyẹn nìkan tó ní ìdùnnú mi. So mi rí pé kò sí nǹkan tí mò ń jókòó ṣe mọ́, kò sí nǹkan tí mò ń dúró ṣe. Ìdùnnú mi ẹ ti gbà lọ́wọ́ mi. So kò sí wàhálà.
Daniel, wait, wait,
Ó tọ̀rọ̀ ló sọ, ti dùnnú ẹ̀ gangan ni kò rọ̀. Torí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, inú ìbànújẹ́ ni ìdùnnú ẹ̀ wà. Látìgbà tẹ́ ti jọ dẹ́kun àti máa rìnrìn àjò ìfẹ́ ló ti ní partial amnesia.
Can I ask you another question?
Yes, ask, ask, ask.
This is directly to you, sir. So, Chief, do you believe might is right?
Oh, yes, might is right. Yes, you're right. Might is right.
Ọ̀rọ̀ ti yanjú. Ọ̀rọ̀ yín ti padà yé mi. That means your might is right. Nítorí ó dá mi lójú pé tí kò bá ń ṣe pé ọmọ yín wà nínú wàhálà tó wà yẹn, tẹ̀dẹ̀ feel pé èmi ni solution to her problem, ẹ ní kán wá yọ mí kúrò nínú ibi tí mo wà.
Kò dẹ̀ kó rò bẹ́ẹ̀ yẹn o. Ẹ ó dẹ̀ pé fẹ́ rí àwọn ó dẹ̀ wá nulẹ̀ o.
Mo mọ̀.
Mọ́ mẹ́ á mú ẹ lọ síbi tí ó wà, so ẹ lè jọjọ.
Nígbà tí solution ẹ ti wà ń bí, òun lẹ ṣe mú mi wá. Àbúrò ṣe tèmi Ọlọ́run ni, mo kàn fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀, torí ẹ̀ mo ṣe bí yín ní ìbéèrè tí mo bí yín yẹn.
You are right.
Ẹ ti mọ answer rẹ̀.
You are. Ó wà ní àná.
Okay,
Ẹ ṣé, Chief.
rọra bẹ̀rẹ̀.
Rọra bí sẹ́ẹ̀lì yẹn àwọn tó ní kó dàbá.
Thanks for the care. I'm sure you're so caring.
Ló sọ̀rọ̀ sí lọ́jọ́. Ló sọ̀rọ̀ sí lọ́jọ́. Ní all of a sudden mo wà caring. Tó bá jẹ́ nǹkan tí èèyàn need náà, tó yẹ kí irú ọmọ kékeré bẹ́ẹ̀ máa sọ̀rọ̀ sí. Tó máa jí tá máa jẹ́ òjì agbọ́n jàre.
I think I've met you before.
Ojú ìjòjò tí mo ti rí rí lóòótọ́.
Ìwà lọ́lá,
Ṣé State University ló lọ ni?
Yes, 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 yes.
love is painkiller too.
Ibẹ̀ lèmi náà ti ṣetán.
Kí leléyìí o, ìfẹ́ ló bá mi débi.
Like ó láwọn ọ̀rẹ́ kan nígbà tó wà ní school tẹ́jọ́ súnmọ́ra yín báyìí. Fiyi and Olamide.
Yes, yes, yes.
Can you remember that your boyfriend when you were in school? I love ara yín gan báyìí.
So much.
Ìfẹ́ jẹ mí nànà. Hey, omijé ojú mi ń bèrè níbo ló wà o. You can hear my heart beating for you. My lady, I want to marry you.
Yes, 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 yes.
Borí bá pẹ́ nílẹ̀ àdìrẹ.
I remember.
I know I'll be great someday. I love you, ìwà
My name is Daniel Olaniran.
Huh?
lọ́lá o. I want you, I need you, ìwà lọ́lá o.
Daniel. Oh, Daniel.
How are you?
Daniel.
Sacrifice my own life for ìwà lọ́lá o. Hey, ìwà lọ́lá, ìwà lọ́lá, ìwà ló ń gbogbo. Hey, orí ló mọ̀ ọ́ lọ́la, orí ló mọ̀ ọ́la. Ó dájú pé máa dọ́lọ́lá lọ́la. Certainly I know. I know that love is a crime and I'm ready to do the time. Ṣùgbọ́n ojú afọ́fọ́tán ìjà nídàálẹ̀ o. I love you but it's too late, ìwà lọ́lá o. I want you but I can't have you, ìwà lọ́lá o. Hey! Mo ti gbìyànjú, mo ti ṣe tèmi, ìwà lọ́lá o. My pain and tears for you, baby, ìwà lọ́lá o. Yeah. Ìwà lọ́lá, yeah. Ìwà lọ́lá, ìwà lọ́lá, ìwà lọ́lá. Hey.